Ṣáídà ọlọ́jà náà nù. Ojú a máa mú jọ, ẹwà máa ṣá. Èmi mo dára tó yín ẹ ti bàdé ọmọ jẹ́. Ojú a máa mú jọ, ẹwà a máa ṣá. Èmi mo dára tó yín tẹ̀rí ti bàdé ọmọ wọn jẹ́. Títí bíbá máa wí ṣáídà ló ń pariwo, títọ́hún bá máa wí ṣáídà ló ń ké wò ó. Ọmọ yìí má pa mí o. Tó bá di má para rẹ̀ ó tẹ́. Ààyè ká ló dáadáa ni, báwo bá lò dáadáa ayọ̀lẹ̀. Òní rẹ̀ tó ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tó ní bá sọ lọ́la mọ̀ gbà. Àná rẹ̀ ló kọ́kọ́ wíjọ o. Àná ti sọ̀rọ̀, òní ti sọ, ọ̀la ń kọ́. Ojú a máa mú jọ, èmi mo dára tó yé ti bàdé ọmọ wọn jẹ́. Ojú a máa mú jọ, ẹwà ojú a máa mú jọ ni. Èmi mo dára tó yé ti bàdé ọmọ wọn jẹ́. Àṣẹlẹ̀ àbọ̀ wá bá ní ṣáídà. Ojú a máa mú jọ. Àṣẹlẹ̀ ẹwà a máa àbọ̀ wá bá hàn. Èmi mo dára tó yìí tẹ̀rí ti bàjẹ́ ọmọ Ṣáídà. Ojú a máa mú jọ. Ẹwà ẹwà a máa mú jọ. Èmi mo dára tó yìí tẹ̀rí ti bàjẹ́ ọmọ wọn jẹ́. Ojú a máa mú jọ, ẹwà a máa ṣá. Èmi mo dára tó yìí tẹ̀rí ti bàdé ọmọ wọn jẹ́. Ojú a máa mú jọ, ẹwà a máa ṣá. Èmi mo dára tó yìí tẹ̀rí ti bàdé ọmọ wọn jẹ́. Ojú a máa mú jọ, ẹwà a máa ṣá. Èmi mo dára tó yìí tẹ̀rí ti bàdé ọmọ wọn jẹ́.
Bí tí bíbá ṣáídà tó ń ṣáídà ni.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ti mọ wọ́n rí?
Mo
Mi ò understand kí ló ṣẹlẹ̀.
Mo mọ̀ wọ́n, àwọn náà mọ̀ mí bọ̀ actually mi ẹ̀ mi mọ̀.
Mi believe ẹ, mi believe ẹ. Báwo lọ́kọ̀ ṣe máa wá bẹ́ẹ̀ tọ́ màmá ṣe gbogbo nǹkan tó ṣe fún ẹ?
Mo ti ní memory loss, mo ti ní memory loss.
Kí ló ṣẹlẹ̀?
Wáyé mi rí, wáyé mi rí. Mo fọwọ́ kàn mí lórí, fọwọ́ kàn mí lórí jẹ.
Ah ah. Ọ̀rẹ́ mi, ibo ló ń lọ tó dẹrù tó tó eléyìí?
Bẹ́ẹ̀ là ń bí ní o. Ṣebí màámi ni. Màámi ò jẹ́ kí n sinmi nínú ilé.
Àwọn ọlọ́mọ ẹ̀ báyìí ló ṣe sùn, kí ló ti sùn jù, ó ti jẹun jù, ó ti sọ̀rọ̀ jù, ó ti dúró jù, kí ló dé? Bí mo ṣe dàgbà tó yìí, kí máa dictate mo ṣe máa live life mi. Mo dẹ̀ wá wò pé ah, mo jẹ́ kí n tiẹ̀ fi wọ́n lẹ̀ díẹ̀, kí n fi lélẹ̀, kí n tiẹ̀ wá bì kan kí n lọ forí mi pamọ́ sí. Nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀rẹ́ mi.
Ó yẹ kó tiẹ̀ ti mọ̀ wá àwọn ìyá yẹn tó bá ti ń dàgbà bẹ́ẹ̀, wọn á máa hùwà bẹ́ẹ̀ yẹn.
Ó ṣe jàre, ṣebí torí ẹ̀ náà ni mo ṣe ní kí n tiẹ̀ wá bá ẹ, kó tiẹ̀ help mi sọ́dọ̀ ẹ̀ for some while. Tí bá ti rówó, tí bá ti ṣàwó jọ, má gbálẹ̀ tọ̀dọ̀, má lè fi ọ̀dọ̀ ẹ lẹ̀ jọ.
Òun ló wá kàrámọ̀ tó yẹn. Ó kì í ṣèyàn burúkú náà sí mi. Mo máa bọ̀jà yìí gbé bá jẹ́ kí bẹ́ẹ̀ gbé.
Thank you. Thank you. God bless you.
Rọra o, má fẹsẹ̀ gbá kan.
Ṣé orí wo, ó ga fún ẹ, ó ga fún ẹ kó má lè máa béèrè èèyàn tó bá ti wá ẹ báyìí, o kàn máa jókòó sílé ẹ, o tiẹ̀ ń yọ̀dì àbí kò tiẹ̀ pé àìlú ọ̀rẹ́ mi, báwo ni?
Má bínú.
Ó ga lára.
Ó mọ̀ pé mi ò kí ń ṣe irú èèyàn bẹ́ẹ̀, iṣẹ́ ni. Má bínú, ọ̀rẹ́ mi.
Níwèé mi ìbínú. Ká tiẹ̀ ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Mo rí lady kan sìn, Saida, mo pàdé ẹ̀.
Aside that, ọ̀rẹ́ mi ni, ibí báyìí ló ń gbé.
Ẹ̀ ibo ló ti Ẹ́, ó ń gbé pẹ̀lú ẹ̀mí báyìí?
Ẹ kí ló ṣẹlẹ̀?
Hey! Ah, mo mọ Saida dáadáa. Mo mọ̀ ju ara ẹ̀ gan lọ. Ó ní láti wà very careful pẹ̀lú lady yẹn o. Ẹ́ tó bá ní kán ṣe sàdánkátà fún yàn báyìí, olóyè kan máa ṣe sàdánkátà fún. Bó ṣe wà yẹn, kò sí nǹkan tí ó lè dá lára, kò sí nǹkan tí ó lè ṣe. Ó ní láti wà very careful. Ṣé?
Ṣáìdé ilé, mo ti mọ̀ tipẹ́tipẹ́. Orí àti kékeré mi ni. Kò bí tó èmi rí, kò wùwà tí ò dáa sí mi rí. Òun gan ló tún wá máa ń ṣoore fún mi. Ṣáìdé ilé ìkọ́, mo ti mọ̀ tipẹ́.
Saida tí mo mọ̀ dáadáa, ọ̀rẹ́ mi, mo mọ Saida yìí dáadáa, kò sí nǹkan tí ò lè ṣe.
Mo gbójú Ṣáìdé ilé ìkọ́, gbójú.
Kò sí wàhálà. Tí n bá ti ń kọ́ tó bá ń parẹ́, ìwọ ló máa sọ fún mi pé mo sọ tèmi. Ó dé wájú, ó ń dẹjọ́, ó ń dẹ́yìn, ó ń da sọ láti wà very careful. Saida, mo mọ Saida dáadáa o, kò sí nǹkan tí ò lè dá lára.
Mo kúrò lórí o tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn Yorùbá Ọ̀yọ́ tó máa ń sọ ẹ̀.
Kò dáa, mo ṣáà sọ tèmi.
Àní kúrò lórí ẹ̀. Kí ló fẹ́ jẹ? Kí ló bẹ̀
Àmàlà ni o, àtewédú.
Ó tiẹ̀ ti dà, ó ti pẹ́ ta ti jàmàlà mọ́ nínú ilé yìí. Ìwọ bọ́ sí kitchen kò lọ, ó mọ̀ pọ̀ Ọ̀yọ́ ni, ó máa ro dáadáa tó máa fẹ́lẹ́ àti gbẹ̀gìrì.
Má gbé yẹn wá o, èmi ò ṣe Saida tó ń gbé pẹ̀lú ẹ o, àlejò ni mí níbí ìbá ilé ni kò tẹ̀ mí sí rẹpẹtẹ.
Àlejò ní ta ni?
Ó máa lọ dáná fún mi jọ, nítorí ọ lọ bọ́ sí kitchen kò dáná.
O lè jálejò ń bómi bọ̀ lọ́dọ̀ tèmi, ò kí ń ṣàlejò. Ó yá, kọjá lọ.
Ẹ ṣé mi ni màá dáná ni? Ẹ wá gbà mí, èmi ni màá bọ́ sí kitchen tó máa lọ ra àmàlà.
Oh, serious? Wo bí bá ṣe rò ló ṣe máa gbà á o.
Ṣáà ti rò bákan bọ̀, ewédú ni mo fẹ́ o àti gbẹ̀gìrì.
Ó wà láyé.
Má pẹ́ o.
Mo ti gbọ́.
Gbígbóná dẹ̀ ni màá jẹ. Èmi rèé mì sí ẹ.
Majek, Majek, you know say you be my person and then mi ò dẹ̀ lè rí nǹkan tí ò dá báyìí kò fẹ́ máa wọ̀ kí lè aláì kò wọnú ẹ̀.
Okay. Kí ni nǹkan tó rí náà?
Ha! Ìwà tọmọ tó ń gbé kiri, mo mọ ọmọ yẹn, mo mọ oyin ẹ̀, mo mọ bóyá ń ṣe, mo mọ ayé tó ń gbé nínú ayé. Majek, ọmọ yẹn kì í ṣọmọ gidi. I'm telling you, o máa ní láti dẹ̀yìn lẹ́yìn. And tó bá dẹ̀ dẹ̀yìn, I'm very sure pé ọmọ yẹn máa pẹ́. Ó máa pẹ́ wàláì. Ó máa pẹ́.
Yínká, ṣé bó ṣe ń wò mí, ó fi pé mi smart àbí?
Ah, ah, I don't say you be smart boy now.
Ah, Yínká, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Sórí bọ́mọ yẹn ṣe wà yẹn, mò ń tàn ni o, Ọlọ́run bá ń gbọ́. Sọ̀rọ̀ pé mo mọ̀ pé bọ́mọ yẹn ṣe wà yẹn, o rò pé mo mọ̀ pé ó ń live fake life ṣá.
Ẹ nà ó.
Èmi mọ̀ already, èmi mọ̀ bó ṣe ń lọ normal normal. O torí pé mo gbọ́mọ yẹn wá sílé, mò ń pamper ọmọ yẹn, ẹ ti fi pé bóyá mo ti kọ́ ọmọ yẹn jẹ. Kúrò bẹ́ẹ̀ náà.
Irọ́ ni o.
Ah, mo kó jẹ́ ti pé wà yẹn.
Ojú ayé lásán gbogbo yẹn.
Ọlọ́run bá ń gbọ́, bàbá ńlá fake life ló live. Bó ṣe wà yẹn, mo mọ̀ ọ̀rẹ́ tó jẹ́. Èmi máa kàn play along ni. Ṣé o mọ̀ pé bọ́mọ yẹn ṣe wà yẹn, tí n bá deṣẹ́, tí n bá kẹ lójú, tí mo kẹ nímú, mi lè rí iṣẹ́ jẹ.
Ah, ìdán.
Ah, Ọlọ́run bá ń gbọ́, sórí bọ́mọ yẹn ṣe wà yẹn, mo ti jẹ́ṣẹ́ pa.
Irọ́ ni o.
Mo ti jẹ́ṣẹ́ gan-an. Ọlọ́run bá ń gbọ́, sórí ọkọ tọmọ yẹn bá fẹ́ sílé, kò lè rí ọkàn jẹ lára ẹ̀ mọ́.
Yé.
Gbogbo àlàáfíà rẹ̀ pàápàá táwọn ni mo ti jẹ tán.
Ah.
Ọlọ́run bá ń gbọ́.
Filẹ̀ idán.
Ọmọ ìyá mi, àjọ wa ni ó ti yẹ.
Idán gangan.
Merry men, àjọ wa ni. Ó ti yẹ.
Filẹ̀, ah.
Ẹ kúrò mẹ́rin
Àbí bóyá jẹ́ nìyẹn.
Ó ti yẹ.
Ọmọ èmi náà kàn ń ṣe pé mi gbọ́dọ̀ rí i pé kò máa ṣe nǹkan.
Normal normal, èmi náà orientation náà pọ̀ lórí.
Ẹ nà ó tì.
Àjọ lo fake life fúnra wa náà ni.
Ṣáídà ọlọ́jà náà nù.
Ah, ah, ọ̀rẹ́ mi, ó kàn máa ń dán lójoojúmọ́. Look at you, look so pretty.
Thank you, thank you. Ah, bọ̀rẹ́ mi, ò ń gbádùn. Ò ń jẹ dòdò, ẹnu mi ń dùn.
Ẹ ṣó like ilé mi?
Ó rí ibi tó ń gbé ni. Premier League yàtọ̀ sí La Liga. Ah, ọmọ ó pọ̀.
Ọ̀rẹ́, nǹkan tí ẹ ní kí n ra apartment yìí for a while, kí tí ẹ ṣì lò for a while kí tó di pé mo move on.
Really?
Yeah.
But mo gbọ́ pé wọ́n lọ tún fẹ́ get ibì kan again.
Ẹ ò mọ̀, ilé apartment ni nà ń bọ̀, mo fẹ́ ra mansion.
Yeah.
Ó mọ̀ tí level bá ti change, ó yẹ káwọn ayé máa rí mọ́ wa pé no, level wa ti change.
Ọ̀rẹ́ Ah, mo cherish ẹ̀ ṣá.
Thank you.
Pọ̀. And ẹ̀hẹ́n, ṣó tiẹ̀ gbọ́? Honorable Ajíṣafẹ́.
Ah, ṣé yẹn? Ìyẹn ti broke náà, kò ló lọ́mọ.
Honorable Ajíṣafẹ́ ò broke.
Really?
Ò broke. Recently mo ṣẹ̀gbọ́ pé ó ṣe gba contract kan ni.
Eh?
Yeah. Máa yẹn hot. Máa yẹn hot, ọmọ tó ń sọ ní báyìí. Even mo gba nọ́mbà wọn gan.
Eh, mo gbọ́ pé broke ni o.
Kò broke o.
Eh, o gba nọ́mbà wọn?
Yeah, mo gba contact.
So o ní nọ́mbà wọn báyìí?
Mo ní nọ́mbà ẹ̀.
Mo máa ké pè wọ́n. Eh?
Fún mi fóònù ẹ, fún mi fóònù ẹ.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, fi sáré pè wọ́n, sáré ṣá wọn lágbo. Ẹ́ ọmọ.
Ọ̀ya.
Mo rò pé máa yẹn ti broke ni Ọlọ́run.
Kí ló broke?
Ah. Hey.
Hello?
Hello.
Yeah?
Honorable, ẹ káàsán.
Ẹ káàsán, ká ló ń sọ̀rọ̀ yìí?
Ṣáídà ló ń sọ̀rọ̀, Ṣáídà ọmọ ọlọ́jà.
Ṣáídà ọmọ ọlọ́jà.
Ẹ kújọ́ mẹ́ta.
How are you?
Ó ga o, ẹ̀yin fọ́ǹbù o, ibo lẹ wọ rẹ̀ sí láti jọ̀ǹjọ́ ẹ̀ tá àti ẹ̀rí fìrí yín?
Ṣé o mọ̀ pé òkè yìí ni ò jẹ́ arókè o?
Really?
Má bínú, ṣó wa òkè?
Ah, mo try, mo wà okay. Mo rò pé ah, ó jẹ́ kí n ti ṣí àwọn ọmọ mi wọlé fún babaláyé yìí náà. Mo ò dẹ̀ wá gbúròó yín mọ́ pé ah, ọjà wà ńlẹ̀, ọjà gidi ni o. Àwọn ọjà tó àti náà ọjà tẹ́yìn gan máa rí tẹ́ máa rí pé "Mm-mm, ọjà rèé." Mo bẹ́lẹ̀. Yeah.
Okay, ìyẹn ti dáńgbà yìí. Mo fẹ́ ṣe birthday mi recently, so máa fẹ́ kó káwọn ọmọ ẹ̀yẹn wọlé, àwọn ọmọ ọ̀lẹ́ ayé, àwọn ọmọ ṣínà, àwọn ọmọ ṣínà.
Ẹ̀yin trust me now, ẹ̀yin trust me now, ẹ má worry. Kódà ọjà tó máa wọlé lọ́tẹ̀ yìí, kódà ẹ jẹ shawarma, ẹ jẹ fried rice, ẹ jẹ chicken, ẹ jẹ chips, kò sí nǹkan tẹ́ ẹ̀ ní jẹ. Ṣó ti yé yín?
Pẹ́ tí mo ti jẹ chicken potato.
Ah, ẹ má worry, màá gbórí wọlé, ẹ má worry. Ẹ trust me now. Bẹ́ẹ̀ ni, nọ́mbà mi ni.
Okay.
All right, ẹ take care. Okay, kí ni ẹ?
Forward account number ẹ̀ kíkọ̀ fún ẹ ló tún máa fi ra card.
Oh, nǹkan tí mo fi like ẹ̀yin nìyẹn, ẹ̀yin sure gan, orí yín wà ń bẹ̀. Màá forward ẹ̀ sí yín sìn, màá send ẹ̀ sìn. All right, take care, sir, take care.
Okay.
All right.
Okay.
Ọ̀rẹ́ mi.
Torí pé mo sọ fún ẹ.
Oh, ìròyìn ayọ̀ rèé.
Mo lè fún ẹ ní òfò.
Èmi rò pé máa yẹn ti broke ni, èmi ti jọ̀wọ́ ẹ̀ sí gbó ti pẹ́. Wow. Ọ̀rẹ́ mi, mo fẹ́ ṣayé fún ẹ lọ́sàn-án, kí ló fẹ́ mu?
Anything.
Hennessy wà o. Gbogbo ẹ̀ ló wà.
Gbé champagne jáde, ọ̀rẹ́ mi. Anything. Mo wá kí ẹ lẹ́ni.
Yé, yé, máa ṣayé fún mi, báwo bá ṣayé Ọ̀yá, jókòó.
Ṣayé fún mi, ṣayé fún mi, ṣayé fún mi. Ṣayé fún mi. Hey. Baby máa gbádùn.
Ti bàdé ọmọ jẹ́.
Ojú a máa mú jọ, ẹwà a máa ṣá. Èmi mo dára tó yìí tẹ̀rí ti bàdé ọmọ wọn jẹ́.
Títí bíbá máa wí ṣáídà ló ń pariwo, títọ́ òun bá máa wí ṣáídà ló ń ké wò ó.
Ọmọ yìí má pa mí o.
Ó bá di má para rẹ̀ ó tẹ́.
Kí ló ń ṣẹlẹ̀ bíbá yìí? Kí ló fa fàájì tó tó eléyìí?
Yé, ọ̀rẹ́ mi ló ń ṣe pre-birthday. Very good.
Ọjọ́ birthday. Happy birthday in advance.
Yes o.
I wish you long life and prosperity.
Amen.
Ọlá yẹn máa nẹgbà.
Thank you. Thank you, sir. Thank you.
Ọlá máa nẹgbà nìyẹn. Kò sí wàhálà, ẹ jẹ́ ara yín.
Okay now.
Tó ṣe pé máa rán bíbí mi máa rán sí.
Oh, thank you.
Ẹ má gbàgbà àná sá o, àpọ̀ mi o.
All right, kò sí problem. But babe, ṣọmọ orílẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀dẹ̀ mẹ́rin.
Ṣebí wọn náà gbọ́ nǹkan tí mo bí ọ̀rẹ́ mi lẹ́kùn. Ọ̀rẹ́ ọ̀rẹ́ mi náà, ọ̀rẹ́ mi náà ni.
Ẹ òfin pé ká join wọn.
Join àwọn alágbè. Ìgbà tí mo ti rójú ẹ tó ń ṣe báyìí tó ṣàlàyé kíní kan kìnìkan, mo ti mọ̀ kó jẹ́ wa oníṣìnà ni alágbèrè. Jẹ́ ká máa lu wọnú ilé lọ́jọ́, a máa lọ ṣe fàájì wa ní alágbèrè.
Ká lò ó dáadáa ni, bá ò bá lò ó dáadáa, ayọ̀ọ́lẹ̀.
Kí ló ń ṣe náà?
Mo ń try láti reply àwọn clients mi. Okay.
Jẹ́ kí ní kọ́rẹ́ mi wá fún ẹ lómi àbí drinks, anything tó bá fi fẹ́. Ilé ní ilé ẹ o.
All right, baby.
The Queen! Ga o.
Ó lè máa ṣe kan tó wà important sí ilé náà.
Ẹ jọ̀ọ́, bá mi get drink fún baby mi.
Ok, ṣọ́dúnà ìwọ̀n lẹ́fẹ̀ẹ́ àbílẹ̀ tó ṣe o.
No, I want chilled one. Yeah. Baby, you're too raw.
You know I like it raw.
I know, right?
The Queen! Okay. Oh, shit there.
Okay. God bless you.
Ẹ jẹ́ ara yín.
The Queen, ah ah, mo rí pé èèyàn kọlẹ̀kùn náà. Ṣílẹ̀kùn náà.
Ah, mo ti ń bọ̀.
Ọ̀rẹ́ mi ó pọ̀.
Kí ló ṣẹlẹ̀? Ó pọ̀ gan ni o. Béèrè wọ́n tí ẹ ò tún ní béèrè yẹn.
Má bínú.
Ilé ìjà mi.
Má bínú sí mi.
Kí ló ń ṣẹlẹ̀?
Jókòó.
Hello.
Báwo wà ní? Gbogbo ẹ̀ náà ló sẹ́ẹ̀tì. Ó ti yẹ gbà gbogbo bó ṣe Ṣe ní
Ẹ ṣé. The Queen. Ṣé bọ́ọ̀rọ̀ ẹ̀ ní ẹ wọlé lọ kí lọ ṣe fàájì tí kémi àti baby mi ní privacy now.
Ok, kò sí problem. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ó yá, jẹ́ ká wọlé. Dídé dídé, jẹ́ ká wọlé.
Ẹ wọlé.
Ẹ take care ara yín.
Yeah, thank you.
Kí ló sọ̀rọ̀ ẹ̀ ṣe ló gbòdì wà pa?
Kò kí ń ṣọ̀rẹ́ mi, mi ò mọ̀ rí. Ọ̀rẹ́ mi ni The Queen tó mi mọ̀ rí.
Ó dẹ̀ wọlé, kò dẹ̀ kíyàn bá.
Oh.
Kò make sense.
Èmi kò fẹ́ kó kí wa, tó bá ti kí wa báyìí ó máa distract mi.
Ah. Yeah. Baby, you're too raw, I swear.
I love it. You know I love it raw.
The Queen.
Yes, ọ̀rẹ́ mi.
Ah, òun fi nǹkan pamọ́ fún mi o. Ah, ṣé wọ́n ló ní ilé ìṣá?
Ìwọ gan mọ̀ pé mi mo ní.
Ah, ìwọ ló ní ilé tó ti sọ ẹ́ dọmọ ọ̀dọ̀ pẹ̀lú gbogbo rádaràda tí Saida dánwò lánàá tó sọ lé di club, ó ti sọ lédè òtẹ́ mọ́ ẹ lọ́wọ́, ariwo everywhere, tó ṣe ń mọtí ló ń fa sìgá. Ah, ó dẹ̀ ń pé ó ti rí lé síbòmíì. Ah, ó dìgbà tó bá fún ẹ ní quick notice kójú ẹ tó bó, ojú ẹ á bó, ó dẹ̀ ń pé orí ẹ̀ ò fẹ́ pé.
Ọ̀rẹ́ mi, kò rí bẹ́ẹ̀. Bí mo ṣe wọlé lánàá, mo wà shocked, but kò sí nǹkan tí mo lè ṣe sí i. Mi ì fẹ́ kó rí mi bí èèyàn tí ò dáa, kó rí mi kó dàbí ìgbà pé mò ń ní lára.
Ibi tó ṣe ń sọ̀rọ̀ bíi dẹ̀pẹ̀. Mo mọ̀ pé nítorí wọ́n ti rí ebe, ó dẹ̀ nǹkan ti fi nǹkan nà ẹ́, wọ́n ti fi nǹkan kàn ẹ́, ó wá ń sọ̀rọ̀ bíi dẹ̀pẹ̀. Ọ̀rẹ́ mi kò rí bẹ́ẹ̀, ọ̀rẹ́ mi kò ṣe kinní kan. Ó ti sùn, wake up, ó ti sùn, ah, ó ti gọ̀ jù. Wo, gbogbo ẹnu mo fi sọ, ó gọ̀, ó gọ̀ jù. Ah, wo, adé ò ṣe mí o. Wọ́n rò bí tọ́ bá ní ẹ bọ́ta, òun bọ̀ níbì kan, ọlọ́rẹ̀ẹ́ kan síbì kan. Wo, orí à pé, orí à ṣe kí ni, orí à pé wá, ó jẹ́ tètè wá nǹkan ṣe sí i.
Àmọ́ ṣé mo gọ̀ṣà?
Ah, ah, yé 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 yé, ó ti padà gẹ́tọ̀ ọ̀rẹ́ mi, Da Queen. Ah, ìwọ kọ́ leléyìí, nǹkan tí ń ṣe ẹ́, ó tún ń béèrè, ó tún ń béèrè. Wo, a ní ò ṣe mí, a ní ò ṣe mí. Wọ́n ti fi ojú kan náà, wọ́n ti fi ń wọ ẹ̀yìn méjèèjì, wọ́n ti ń fojú ìranù wò yín. Ah, ìwọ náà mọ̀ pé wèrè tó gbé sílé kò ń ṣọmọ gidi, kò ń ṣọmọ alálù, kò sálùbáríkà kankan lára ẹ̀. Ah. Yeah.
Alátúnṣe mi máa túnṣe ara ẹ̀.
Pẹ̀lẹ́, ọlọ́bẹ yanjú ẹ̀.
Kò ṣe ọ̀rẹ́ mi, kí ló fẹ́ jẹ?
Ìsín ló ṣe mọ̀, gbé kinní wá fẹ́mi ń tèmi.
Ṣáídà.
Ọlọ́jà náà nù. Ojú àmàmù
Láyé mi lóun ní jẹ́ gbára dáradára.
ẹwà Èmi mo dára tó yín ẹ ti bàdé ọmọ jẹ́.
Wo Saidat, ó tó gé àlùbátà kò kì í dárin. Eléyìí tó ṣe fún mi ti tó gé, ó ti tó gé, mo ti ní sùúrù fún ẹ tó, kí ló dé? Eléyìí tó gùn mí gàràgàrà, ó ti tó nulẹ̀ yìí, wàá máa mú mi, wàá máa ṣe bí pé wọ́n ló gbalé, ìwọ ló nílé, wàá máa gùn mí gàràgàrà, tálejò bá wọ ẹ wá, wàá máa rán mi iṣẹ́, ó ti wá sọ mí dọmọdọ̀, etí mi ti kú, ó ti tó, ó ti tó kúrò nílé mi, ẹni gógógógógógó ni kò lè di ọ̀la láyéláyé.
Babe, ma calm down gan o. Ah, bó ṣe ń sọ̀rọ̀ o lè lọ lápá tension o.
Kí calm down.
Yes.
Kí calm down nínú ilé mi.
Falùbàtà lẹ̀, mo mọ̀ pé inú ilé ẹ̀ la wà.
Nínú ilé mi náà.
What are friends for?
Ṣé bí mo ṣe fún ẹ ni?
Ṣebí torí pé ojú ọ̀rẹ́ mi náà ló ṣe ń
Torí pé mo jọ rẹ̀. Ọjọ́ ta bá rí ibi báyìí níbí ń wọlé. Èní ló èní kò sí èèyàn tó lè gbẹ̀mí tí màá gbọ́. Èní ló ń lọ, kò sí anybody tó lè gbẹ̀mí tí màá gbọ́. Èní ló máa kúrò nínú ilé mi.
Ṣọ́ra àwọn agídí tó máa ń ní tí mi ò ń like ni, mi ń like àwọn agídí.
Ló gbé ẹ̀rọ kó jáde kúrò lé mi, ó lè jù bẹ́ẹ̀ lọ. Mo ti ní sùúrù fún ẹ tó, ó yá gbé ìwẹ̀ kó jáde lé mi.
Àwọn ò ní lè ṣe yẹn náà, ó dá má bínú.
Mi ò bẹ ṣeré o, tó bá súnmọ́ mi, máa lẹ́ ẹ̀fọ́ sí. Mi ò bẹ ṣeré o.
Ṣó lè tó yẹn?
Mi ò bẹ ṣeré o, lọ gbé ẹ̀rọ kó jáde.
Má bínú.
Ṣé kí lọ bẹ gbé ni?
Má ṣe ò ní ṣe.
Ṣé kí lọ bẹ gbé? O rò pé mò ń ṣeré àbí?
Kí ló ń ṣe béèbì náà? Kí ló wà ń bẹ̀ kéèyàn wà nílé ọ̀rẹ́ ẹ̀ kó dẹ̀ ránṣẹ́? Ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ṣé nǹkan tó.
Eléyìí tí ò bá síbẹ̀, jẹ́ kí lọ bẹ́ẹ̀ mu wò bóyá ó pé.
Ọ̀rẹ́, má ṣe báyìí náà.
Mi ò ṣeré o.
Má bínú.
Ó ti late. Ó yá.
Má bínú.
Jáde kúrò lẹ́mi, kí ló ṣẹlẹ̀ gangan? Jáde kúrò nílé mi jàre. Ah ah. Wọ́n ti wá sọ mí lẹ́nu, wọ́n ti fi wá ṣe irú kan.
Ojú a máa mú jọ, ẹwà a máa ṣá. Èmi mo dára tó ní kẹrí ti bàdé ọmọ wọn jẹ́.
Saida! Saidat! Ló lọ́mọ yìí wá lè gbà lọ. Saida! Saidat! Níbo ló wá wọ̀? Saidat!
Mom Saida, káàárọ̀.
Káàárọ̀ ọkọ mi. Jọ̀ọ́, ṣo bá mi rí Saida lọ́nà ẹ̀kúlé yẹn?
Saida. Saida ti jáde kúrò nílé látàárọ̀. In fact, ariwo òun àti Mr. Kọ́lá ló jí mi. Ó dà pé ńgbà tí wọ́n fẹ́ ṣí gate fún ìgbà tó ń lọ láàárọ̀.
Ó ti jáde kẹ̀?
Ah, bí àtòrí pé ẹ̀yìn tọ́dọ̀ yín bọ́ sí ní ò jẹ́ kẹ́ gbá ariwo òun àti Mr. Kọ́lá. Ó ti jáde látàárọ̀ mà.
Ó ṣe. Saida. Saida tèmi sọ fún wípé ó máa bá mi lọ gba ọjà lọ́wọ́ kọ́sítọ́mà mi. Ó wá bọ́ọ̀tà. Kò burú. Ebi gbà á wọlé ìwá. Ńgbò bá wá dé, àwa máa sọ fún mi pé kí n mówó wá. Á lọ gbowó lọ́wọ́ bàbá ńlá bàbá ẹ̀ ni, kì í ṣọwọ́ mi. Inú ilé yìí ló máa bá.
Títí bíbá máa wí ṣáídá ló ń pariwo, títọ́ ń bá máa wí ṣáídá ló ń ké wò ó. Ọmọ yìí má pa mí o.
Ṣáídà.
Tó bá di má pa mí ó tẹ́.
Ṣáídà.
Mọ́mì, kí ló dé náà?
Ṣáídà, kí ló ṣẹlẹ̀?
Mọ́mì, kí ló ṣẹlẹ̀?
Níwọ̀ tán sọ wípé o ti jáde ní ẹnu géètì tí mò ń wá ẹ kiri.
Ah, idiot wo ló sọ bẹ́ẹ̀? Lémi tí mi ti dìde lórí bẹ́ẹ̀dì látàárọ̀.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Èmi gángan ti wá sínú yàrá ẹ̀ tí mi ò rí ẹ, tí mo fẹ́ rún ẹ ń ṣẹ́ kí n tó tún lọ wò ẹ́ ń ta pé bóyá o ti bọ́ ta tọ́ni ọ̀ ti rí ẹ pé o ti lọ wọ́n ṣí géètì fún ẹ.
Mọ́mì, ẹ ti ń dàgbà o. Ẹ ti ń dàgbà, ẹ ṣe máa sọ fún mi pé ẹ wánu lẹ́ẹ̀bà mi. Èmi tó yẹ pé mi ì tí dìde, mi ì tí dìde láàárọ̀ yìí. Mi ò ń pè mí jàre. Ah.
Ó dáa, kò burú. Dìde ńlẹ̀ wá lọ ra ohun tí mo fẹ́ kó bá mi rà. Dìde ńlẹ̀. Dìde ni o, má lò ti gbọ́. Dìde dìde dìde, kó má bọ̀, kó má bọ̀ kíákíá kíákíá.
Èmi mo dára tó yé ti bàdé ọmọ wọn jẹ́.
I And don't you know, make sure pé àwọn early morning routine ẹ.
I miss you too.
Please don't fail to do them, okay?
Don't worry. It's fine. I'll take care of myself.
I miss you so much, honey.
I miss you too.
Ó ti ẹ̀wọ̀n mi kò lọ sí bọ́.
Kí ló dé tó wá ń ṣe bí baby báyìí?
Ah, baby mi ṣe baby. But as a matter of fact, I'm your baby.
Yes, you
Yes, àbí?
You don't worry.
Okay.
Tí bá ti parí nǹkan tí mo ṣe tán within 3 days, I'll be back.
Please.
Yeah.
Má jẹ́ kó kọjá 3 days here.
Okay.
And my baby.
What?
Please take good, very care of him.
Okay, he's in safe hands. Yeah.
I love you, honey.
I love you too. Ah ah, God, why you like this? Ah ah, will you let me go now? Jeez.
I don't want to let you go.
Ẹ kú jókòó.
Ẹ ṣé sir.
Mo ti gbọ́ tẹnu ọkọ àti ìyàwó tóbi. Mo láwọn ìbéèrè kan. Ọkọ, iṣẹ́ wo lẹ ń ṣe?
Hotel manager ni mí, sir.
Èló lẹ ń gbà lówó oṣù?
Mo ń gba 100,000.
Tẹ́ bá yọ gbogbo expenses tẹ́ ń ná lóṣù, èló ló máa ń kù lọ fún yín?
30 to 25,000 ló máa ń kù.
Ìyàwó?
Yes, sir.
Iṣẹ́ wo lẹ ń ṣe?
Student ni mí, mo ṣe parí school ni, sir.
Course wo lẹ ṣe?
Mass communication ni, sir.
Ẹ lè fẹ́ra yín.
Kí ló dé?
Ṣé o ti ń wá bí tẹ́lẹ̀?
Rárá o, mi ò wá bí rí o. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún wa kí ló tẹ́ fi sọ bẹ́ẹ̀, sir.
Ṣé kí n sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni, sir.
I think court for a very long time now.
Ṣé fẹ́ kí n sọ̀rọ̀?
Ẹ sọ̀rọ̀, sir.
Abẹ́ẹ̀kọ́ máa gbà á bẹ́ẹ̀ lè fẹ́ra yín kẹ̀dẹ̀ rọra dìde kóníkálukú fira ẹ̀ lẹ̀.
Rárá sir o.
Ẹ sà, mi ò lè faramọ́ yẹn, sà.
Ẹ fẹ́ kí n sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni.
Kó sọ̀rọ̀.
Ìyàwó mọ̀ pé ẹ lè fẹ́ra yín.
Ẹ jọ̀ọ́, mo love ẹ̀ gan, mi ì dẹ̀ lè fi sílẹ̀.
O ò lè bímọ mọ́.
What kind of pain is this?
Mi ò mọ nǹkan tó ń sọ ọ́, baby, kò yé mi rárá.
Ṣòtìrí nǹkan tí mo sọ fún ẹ? Ṣòtìrí nǹkan tí mo sọ fún ẹ nípa kéèyàn máa káàkiri?
Nǹkan tó ti ń sọ ò yé mi báyìí. I really don't understand. Kí ló tẹ́ fi sọ bẹ́ẹ̀, sir? Because.
15 ló ti ṣe. Medically, wọ́n dẹ̀ ti advice ẹ pé kó yọ womb ẹ kó má bàa pa ẹ́. Ó ti yọ womb ẹ náà.
Rárá o, ah, baby, kò sí, mi ò mọ nǹkan tó ń sọ o. I really don't understand him.
Ẹ sà, bóyá ẹ ṣì wọ́n mú fúnra wọn ni, I don't understand.
Exactly.
Because èmi àti ẹ ti jọ wà tipẹ́.
Ẹ believe me, àbí?
Ah, mi ò Mi ò fi taratara
Parọ́ àbí?
Bẹ́ẹ̀ ni sà o.
Mò ń parọ́. Ẹ dìde ká máa lọ. Ṣùgbọ́n ẹni tó bá ti ní mò ń parọ́ tó dẹ̀ jẹ́ pé òótọ́ ni mo sọ, kò lè dọ̀túnla.
Ẹjọ́ sẹ́, ẹjọ́ máa jẹ́wọ́. Baby, tó ni, mo ti ṣẹ́yún rí.
Ó ṣẹ́yún 15.
Bẹ́ẹ̀ ni, baby, ìgbà ìmọ̀ ni ọkọ mi jọ, please.
Ó ṣẹ́yún 15. 15 times.
Ìgbà ìmọ̀ ni ọkọ mi jọ. Ẹ jọ̀ọ́, bá mi bẹ̀ sá, ẹ jọ̀ọ́ sá.
Ní sùúrù, ìgbà ìmọ̀ ní kíni ló fi yọ oyún 15 nígbà ìmọ̀? Kò ṣẹlẹ̀ alákọ̀ọ́kọ́, ṣẹlẹ̀ lẹ́ẹ̀kejì, 15 good times.
Ìgbà ìmọ̀ ni ọkọ mi jọ, torí Ọlọ́run.
So o wá fẹ́ tún ìgbésí, my friend, keep quiet and let me talk. O wá fẹ́ tún ìgbésí ayé mi bẹ̀rẹ̀ pẹ̀lú èmi, àbí?
Please, mo ṣì lè bímọ, mo ṣì ní hope, mo ṣì ní hope.
Kò sánmọ àlùbáríkà kan tó lè bímọ.
Ọkọ mi jọ, ẹ jọ̀ọ́, bá mi bẹ̀ sá, ẹ jọ̀ọ́ sá, ẹ bá mi bẹ̀.
Oyún 15.
Ẹ jọ̀ọ́ sá.
Ìwọ ló máa báyé mi jẹ́. Tó o bá báyé mi jẹ́, kò sí ọ̀tún tó máa padà báyé mi jẹ́ bí mo ṣe wà.
Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, kò máa gbádùn ara wa ni.
Ṣé 3 days tí àwọn mi fi travel yìí, ìwọ nìkan lè sẹ́ni mọ́ nílé. Pandemic ni.
Honey, I'm home. I'm back.
Honey, Saida, Saida.
Ọba ti dé.
Eh? Eh? Eh?
What is this?
Oh,
Ọba ti dé.
Honey,
Àbí mò ń lálàá ni? Ṣé mo ṣe léwu?
It's not what you think. Ó kàn wá mú nǹkan ni.
Ọba ti dé.
Saida, dìde náà, kó máa lọ náà.
Gbogbo "I love you, I miss you, take care of my baby." Is this what it is?
There's a mix-up somewhere, honey.
Really?
Ọ̀rọ̀ yẹn ò yé dáadáa ni. Saida, dìde kó máa lọ.
Àbá bá lọ̀rọ̀ tiẹ̀. Àǹtí. Ẹ́ a ní má ṣàwọn. Ẹ̀yin bẹ́fọ̀n lábàtà.
Ẹ yọ bẹ́ẹ̀tì, omi lẹ́nu bó mu kú ni. Mo ti gbọ́ story ẹ̀, wọ́n ní bó ṣe máa ń ṣe nìyẹn. But I will let you know pé eléyìí máa jẹ́ the last one.
Gbẹ́nu ẹ sọ̀hún, gbẹ́nu òṣì sọ̀hún.
Sọ bẹ́ẹ̀ jẹ́ ìyàwó Yorùbá sọ̀rọ̀ now. You're talking to my wife.
Tó.
Ọba ti dé.
Ọ̀gbẹ́ni lọ bá ìjáde. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni? Ṣebí ijọ́ 3 ló ní wọ́n máa lò? No, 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 ọjọ́ 3 ló ní wọ́n máa lò. Kí ló wá ṣe lénìí? No, ṣé ò lè ní sùúrù dọ̀là tó máa péjọ 3 yẹn? Tó bá yẹ pọ̀ lálọ́ dé ni, ṣé wàá bá nǹkan tó báyìí? Ìríkúri tó fẹ́ rí náà ni o ti rí yẹn, so what is there? Please.
Hey, hey, máa jẹ́ kó mọ̀ wípé o ò ní ṣe mọ́. O ti ṣe tipẹ́, this will be the last one. Ọba ti dé, can you see?
Kí ló fẹ́ ṣe?
Can you see?
No, kí ló fẹ́ ṣe?
Hey, hey, máa ṣe mẹ́wàá.
Má ti lọ lù ẹ́ jù.
Àná
Kí ló ṣẹlẹ̀?
Máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. O lè máa báyọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ọba ti dé, ó máa nà mí.
Kí ló
Máa nà ẹ́.
Ó máa nà mí.
Kí ni?
Ọba ti dé.
Kí ló ṣẹlẹ̀?
Ìwọ nínú ilé ọkọ mi.
Kọ́lé
Hey!
Kí ni?
Hey!
Títí bíbá máa wí ṣáídá ló ń pariwo títọ́run bá máa wí ṣáídá.
Ọlọ́run ti mú ẹ lẹ́nu, ìwọ olórí burúkú gbọkọgbọkọ yìí, orí pé ò ní tìjú sórí pé ojú ọ̀tẹ̀ tó bá ti ẹ̀ ń gbọ́kọ èèyàn ládùúgbò, ṣó yẹ kó jẹ́ ọkọ tí tèmi ló máa máa gbà? Sórí pé ayé ẹ ti bàjẹ́ báyìí.
Àbí lórí burúkú lélẹ́yìn ló ń ṣí eré ni? Ó fẹ́ kí n jèrè, kí ló fẹ́ fa rọ́bìṣì yẹn?
Ìyẹn mi náà.
Ó yá wèrè ni.
Sórí pé ojú òtí ẹ, orí pé ojú òtí àtọkùnrin àtọbìnrin àti gbogbo ẹ, Ọlọ́run fi ẹ ṣe yàyẹ, but ó ní tìjú, àtọmọdé àtàgbàlagbà ló ń bẹ ẹ sùn.
Sórí àbí ló ṣì lélẹ́yìn ni? Ó já wèrè ni.
Ó gbá mi létí.
Kí ló fẹ́ ṣe? Máa tún gbá ẹ sí tó bá tún sọ̀rọ̀.
Ó ń gbọ́kọ̀ mi tí ó tún fìyà jẹ mí lórí.
Tá lọkọ wèrè. Orí ẹ ti burú.
Ìyá mà ti jẹ mí o.
Wo, ó jẹ́ kórí ẹ pé o.
Orí ẹ ti bàjẹ́, nǹkan tí mo máa ṣe fún ẹ, tí mo máa fojú ẹ rí.
Ṣe bẹ́yìn lẹ pè wá, ẹ fún wa láyè ká ṣiṣẹ́ tiwa, ṣe gbọ́.
Yeah, madam, ẹ need láti bá wa dé station wa.
Lọ ṣe kí ni? Kí ni mo ṣe tí mo fẹ́ tẹ̀lé yín dé station?
Wọ́n ní o tẹ̀lé wọn.
Ẹ ní sùúrù, tẹ bá ti dé station ẹ máa mọ nǹkan tẹ ṣe.
Tí bá mú ẹ.
Hello, madam.
Jọjọjọ bá ń tẹ̀lé wọn.
Hello, madam.
Ẹ ṣiṣẹ́ yìí náà, ẹ yé ba rojọ́. Àṣàwọ̀ níṣọ́.
Ṣó ti ráyè ẹ̀ báyìí? Ṣó ráyè ẹ̀ lóde? Ṣó ríbi tó bọ́rọ̀ lé ayé ààrẹ? Ṣó ríbi tó bá dé? Ó fi rẹ̀ ṣẹlẹ́yà, ó fi rẹ̀ ṣẹ̀sín kiri. Ṣé wọ́n nìkan lọmọ ni? Ṣé wọ́n nìkan lọmọ tó ń gbé inú ilé ayé yìí? Ọmọ pọ̀ rẹpẹtẹ tọ́jú ọmọlúwàbí, tọ́jú ọmọ rere. Kí ló dé tí wọ́n wà nú ọmọ tó ń fẹnu ṣáta pé òun ta ni rádaràda ọmọ ẹ́? Ó di ohun tó lọ ń mú ẹ, tọ́lọ́pàá yẹn ọmú ẹ níbi ìrìnkúrìn, ìrìn ìyà, ìrìn rádaràda, ìrìn ta ló fẹ́ mú mi. Ọlọ́pàá wa mú ẹ, ó yẹ kán tiẹ̀ mọ́nú ibẹ̀ ni, kó wà ń bẹ̀, kó wà ń bẹ̀. Èmi gan á gbà fọlọ́hún, wọ́n gbàgbé ẹ, èmi gan á gba kámù torí òun ní mi lára. Ó ti di ọmọ máyòde máyòde, òde ti lé ọmọ wálé, òde lé ẹ wálé àbí òlé ẹ wálé báyìí. Ó rí pé ìranù ló pọ̀ lọ́wọ́ ẹ̀, òṣì márata márayọ̀ ó ti pọ̀ lọ́wọ́ ẹ̀ jù, ó wá ń jẹ́ kó ṣẹ̀sín kiri. Kí ló dé? Mo tọrọ ọmọ lọ́wọ́ Ọlọ́run, ó pẹ́ kí n tó rí ẹbí. Kí ló dé tó tún délé ayé tó tún ya tó ya pòkì ẹ́? Ọmọ tá a bá ń bá wí tó ń warùn kí ó ṣe tán tó fẹ́ parun ni. Mo ń fẹnu sọ fún ẹ ní gbogbo ìgbà pé kò fi mí lọ́kàn balẹ̀. Kò fi mí lọ́kàn balẹ̀, òun gbẹ́mìí mi gbóná ni. Ní tó bá dẹ̀ wù ẹ́ kó fi rẹ̀ ṣe ló dẹ́kun, torí kò kàn mí. Bí n bá kú màá rẹ́ni sinmi. Orókù kan tí yóò bímọ rí tó ń rí òkú ẹ̀ ń títì ni. Ẹni bímọ ọmọ ló máa sí, ẹni tí ò bí ọmọ ló máa sí. Kí la wá bá ká? Kí ni wàhálà? Ṣíò onírasẹ̀ kò burú o, tètè mọ bó ṣe máa ṣe rẹ o, torí láńlọ́ọ̀dù ti mú ìwé wá báyìí, wọ́n ní ká jáde lé o.
Àbúlórí burúkú ni bàbá yìí.
Ṣe tún bọ̀?
Ó ṣe máa ní ká jáde nílé lórí nǹkan kékeré tó ṣẹlẹ̀ yẹn. Ṣé à ń jẹ wọ́n lówó ni?
Ṣé bí wọ́n ti kọ́lé ta fẹ́ kó lọ báyìí?
Ẹ wo màmí, àpáta ni wá nínú ilé, kò sẹ́ni kankan tó lè move wa. Ẹ wo ẹ̀yin ẹ má fọ́n ti yín o, ẹ jókòó ti jẹ́jẹ́ àlè jáde lọ bìkan àbúlórí ló ṣì ni wọ́n ni.
Ṣé bí n ta yìí sọ nìyẹn? Ẹgbẹ́ ìyẹ́ ẹ ló ń pè lórí burúkú, bàbá oníbàbà ló ń pè lórí burúkú, àbí Nígbà tó jẹ́ pé ìwèrè tẹ́jọ́ ń kóra yín kiri bọ́ọ̀lù máa pè mí náà lọ lórí burúkú nìyẹn nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀.
Màámi, ó ti tó jàre, wàhálà yín gan ti pọ̀ jù. Kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n mú lù ẹ̀ ń sìn kó tó lù ẹ̀ délé. Ẹ jẹ́ kéèyàn sinmi náà, ẹ tún bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ gbọ́, ó ti sú èmi ẹ̀jọ̀ ẹ fi mílẹ̀. Kí ló dé gan?
Wá mi ṣé mi lò dá lò. Ẹgbẹ́ ọwọ́ ẹ̀ má sọnù, wá fi nà mí dáadáa kórìí mi bá lè pè é. Ọmọ rádaràda ṣíọ. Ah.
Baby, jọ̀ọ́, ṣé mo lè béèrè question kan lọ́wọ́ ẹ̀?
Bẹ́ẹ̀ ni, ẹ béèrè.
Nínú gbogbo tó lọ́n ṣẹ̀dá sáyé, kí ló rò pé ó gọ̀ jù?
Kí ló gọ̀ jù? Kí ló gọ̀ jù? Eṣinṣin ni.
Eṣinṣin kọ́, tíhun-tíhun. Tíhun-tíhun ni. Tí tíhun-tíhun bá ń jẹ́yàn, tó máa ṣe pa mára báyìí, kò ní fò. Àfi tó bá kú. Kíní kan tó wá wà tó gọ̀ ju tíhun-tíhun lọ.
Kí tún ni?
Èmi tí mo wà lẹ́gbẹ̀ẹ́ yìí.
Kí ló dé sọ bẹ́ẹ̀?
Fine. Ìwọ wà nínú compound mi láti jọ́ yìí. Pẹ̀lú gbogbo eré tó gbé mi ṣe lénìí, pẹ̀lú gbogbo beauty yìí, mi ò dẹ̀ yájú. Ọlọ́run ò ní kójú mi ó lọ sí ọ̀nà ọ̀dọ̀ ẹ̀.
Àwa kúkú wà ń bẹ̀. Ìgbà tẹ́ ẹ béèrè, báwo lẹ ṣe fẹ́ mọ̀?
Jọ lẹ́ẹ̀kan tí mo rí tó ń múra pàápàá, ibo ló ń lọ?
Ká má parọ́, ọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan ni mò ń lọ. Àmọ́ ìgbà tí mo rí yín tẹ́ ní ẹ fẹ́ fún mi ní lift, mo wá pé ah, yẹ kó yẹ treat mi sọ̀rọ̀ yín. Ó tó ṣẹlẹ̀ nìyẹn.
Jọ, mo fẹ́ sáré dé meeting kan sìn. Bọ̀ gbogbo anything tó bá ti need, máa order fún. Bó ṣe ní bar, bó ṣe kitchen ni, tí mo bá dé, màá wá clear gbogbo bill yẹn. But tí mo bá dé, ìrísẹ́ bẹ̀rẹ̀ ni o.
Kí lẹ́yìn náà rí mi sí? Ṣé bí mo ṣe wà kò kí ń rẹ̀ èmi o. Mi ì mọ̀ bóyá ó ń rẹ̀ yín o, but èmi lákọ ni mo wà bí lọ.
Èmi náà rí pé tó bá tiẹ̀ fẹ́ rẹ̀ mi, máa fi nǹkan mi gbé.
Mo tún fẹ́ béèrè kankan. Ṣé láti sìn lọ, ẹ ní máa béèrè lọ́wọ́ màámi mọ́?
Má gbé yẹn wá. Èmi máa máa fún ọ lówó. Nínú owó tí mo bá ti ń fún ẹ, mo máa rí jọ so that ẹ máa máa fi ṣe settlement owó ilé. Mi ò fẹ́ ká gbé yẹn wọ system ilé. Owó tí máa fún ẹ máa ju tó bá fi sanwó ilé lọ. Wàá sanwó ilé nú ẹ, àtúnṣẹ́kù. Ọ̀ mi kàn fẹ́ ká dàpọ̀ mọ́ra wọn ni. Ó kì í tí kì í ti á múra.
Ṣe láìpẹ́.
Máa ń jẹ́ kí n wà in a relaxed mood.
Baby, ó láwọn ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ, ó ní nǹkan tẹ́ ń ṣe tí mo like.
Kí ni mò ń ṣe tó like?
Ẹ jẹ́ n tẹ̀ kó fi ẹsẹ̀ ilé. Mi like bẹ́ẹ̀ ṣe ń ṣe yín. Mi like ẹ, ẹ kì í ṣe mí dáadáa. Ó láwọn nǹkan tó yẹ kí ẹ máa ṣe fún mi, ó láwọn nǹkan tí mo like tó yẹ kí ẹ máa ṣe fún mi tẹ́ ẹ kì í ṣe.
Bí ti báwo, kí làwọn nǹkan náà?
Bí ká wà lórí bed, kẹ́kọ̀ọ́ wọlé, kẹ́ jáde. Obìnrin ni mí náà, ẹ máa kiss mi, ẹ máa everywhere. Ṣé mo ṣóyè yín? Bọ̀ ẹ̀yin tẹ́ bá kọ̀ ti wọlé, ti jáde nìyẹn. No.
Nǹkan tó wà fún náà nìyẹn. Kéèyàn wọlé, kéèyàn jáde láàárín ọkọ àti ìyàwó. That's it.
No, ẹ wo, ó láwọn nǹkan tí mo fẹ́ kẹ́ máa ṣe fún mi. Ó láwọn nǹkan tẹ́ máa ṣe fún mi tínú mi máa máa dùn. Ó dẹ̀ láwọn nǹkan tèmi náà máa máa ṣe fún yín tínú yín máa máa dùn.
Bóyá kò ṣàlàyé ẹ̀ fún mi.
Mo fẹ́ bá ifá yín ní gbólóhùn. Ẹ́.
Tó bá fẹ́ bá fa ní gbólóhùn, ó mọ̀ ọ̀dọ̀ onífá àbọ̀dọ̀ babaláwo ló máa lọ.
Ṣé nǹkan tí mò ń sọ nìyẹn?
Kí ló wá ń sọ?
Ẹ́, ewu lọ̀rọ̀ fá. Nǹkan tí mò ń sọ yẹ kó ti yé yín náà.
Ọlọ́fà ló sọ, kò yé mi.
Mo fẹ́ gbé máìkì yín sẹ́nu.
Máìkì mi?
Yeah.
Ṣé mo ní microphone? I don't sing.
Mo fẹ́ fi máìkì yín kọrin sẹ́, ṣé kò yé yín ni?
Mo ní microphone tó lè gbé sẹ́nu náà.
Okay.
Come on, come on. Ìwọ náà mọ̀ yìí pé morally ìyẹn sound bákan.
Kí ló wà ń bẹ̀ náà?
Má sọ bẹ́ẹ̀. Nǹkan tó wà ń bẹ̀ ni ò dáa rárá.
Nǹkan tẹ́ máa gbádùn tèmi náà máa gbá. Ẹ ní sùúrù, ẹ jẹ́ n ṣe fún yín. Ó dùn.
Wọ́n ṣe nǹkan tó wà ń bẹ̀ fún nìyẹn, tó wà ń bẹ̀ fún ni pé kó wọlé kó dẹ̀ jáde. That's it. Irú èròkèrò, irú ìdọ̀tí wo nìyẹn?
Ok, ẹni pé kí n má bàa fa yín ní gbólóhùn, kí n má dẹ̀ fi máìkì yín kọrin. Bóyá ṣẹ́yìn lè ẹ máa bá mi lá plate mi.
Lá plate ẹ?
Yes.
Ṣé ìfẹ́ náà nìyẹn ṣá? Màá máa fẹnu lá plate tó fi jẹun. Kí ló ń ṣe é? Ṣé bó tún ṣe ń show love nìyẹn ni?
Ṣé plate tí mò ń sọ nìyẹn ni? Ẹ kò sí nǹkan tó yé yín, ó yẹ kó yé yín náà. Ṣé gbogbo ọ̀rọ̀ lèèyàn máa fẹnu sọ ni? Ah, ok, ẹ jẹ́ n tún sọ fún yín tí ò bá yé yín. Yes. Uh-uh. Kí ló dé? Ṣé nǹkan tí mo sọ pọ̀ jù ni? Eh?
Ahọ́n mi.
Yes. Ọkọ àtìyàwó máa ń ṣe and it's very very sweet.
Ìdọ̀tí ló sweet. Ahọ́n mi. Mo lè bẹ̀rẹ̀ sí ní ṣìsọ. Mo lè fẹ́ pé ha kí n máa pe ha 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 ha. Tí n bá ti fa ahọ́n yẹn ṣe nǹkan tí ò yẹ kí n ṣe.
Mo láì mi like àwọn nǹkan tẹ́ ń ṣe, mi like ẹ̀. Obìnrin ni mí now. Mo ní láti feel yín, mo ní láti feel yín gan.
The only way tó fi lè feel mi, kí n wọlé kí n dẹ̀ jáde. That's it. Mi ò ní gbà.
Ìyẹn ti di, ó ti di regular. Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ yẹn mọ́ o, mi ò fẹ́ yẹn mọ́ o, mi ò fẹ́ mọ́ o. Mo ti sọ nǹkan tí mo fẹ́, mo ti sọ nǹkan tí mo fẹ́.
I can never use my mouth and you can never use your mouth on me. No way. Indecency. Kí ló ń ṣe ẹ́? Ah.
Arábìnrin, arábìnrin.
Kí lẹ fẹ́?
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ wo, ẹ̀mí Ọlọ́run ló rán mi sí yín. Ó ní kí n jẹ́ṣẹ́ kékeré kan fún yín ni.
À ń gbọ́, kí ló sọ?
Ẹ wo, ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ́ṣẹ́. Bẹ́ẹ̀ sì ni ègbé ni fún ẹni tí a fi rán tó kọ̀ tí ò jẹ́. Àbẹ́ẹ̀rí, ẹ̀mí Ọlọ́run ní kí n jẹ́ kó di mímọ̀ fún yín pé àwọn ìwà pálapàla tó wà lọ́wọ́ yín wọ̀nyí, àfi kẹ́ ẹ jáwọ́ ń bẹ́ẹ̀. Àwọn ìwà jàgídíjàgan, ìṣe ṣìnà, ìṣe nọ̀bì, ìfẹ́ ayé, àìfàìmọ̀ kó má lọ dọ̀rọ̀ àbámọ̀ lọ́jọ́ ọ̀la o.
Ṣé ẹ ti ṣe tán?
Ìwọ̀nba ń tọ́lọ́run ní n sọ fún yín nìyẹn.
Ẹ ṣé sà. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
Mò ń gbọ́.
Ṣé ẹ mọ̀ nípa social media?
Ó dà bẹ́ẹ̀, mò ń mọ̀.
Ẹ mọ̀ Davido dáadáa?
Ó máa ń kọrin.
Fine. Látijọ́ tẹ́ ti ń gbórin ẹ̀ tẹ́ ti mọ̀. Ṣẹ́ríjọ́ kan tó kọ̀ jáde kó ní ẹ pásítọ̀ mi leléyìí o, ṣẹ gbọ́ rí?
Rárá.
Fine. Wizkid, Burna Boy, Naira Marley. Ṣẹ́rí tọkọ̀ jáde njọ́ kọ́kọ́ post pé ok o, pásítọ̀ yìí o, òun ló jẹ́ kí n dolókìkí o, òun ló jẹ́ kí n dolówó o. Ṣẹ gbọ́ rí?
Mi ò rò bẹ́ẹ̀.
Ó dáa. Ṣe máa ń wo tẹlifíṣàn? Tẹ máa rí tó máa ń káwọn èèyàn sínú yàrá kan, ọkùnrin, obìnrin, tó yẹ pé wọ́n wí ni wọn, wọn ò wí ni o. Tó bá fi lè jáde báyìí, àwọn fans wọn, wọ́n máa fún wọn lówó, fans fún wọn nílé. Ẹ tún máa ń gbọ́ yẹn dáadáa.
Ohun ayé lẹ̀ ń sọ yẹn o.
Ohun ayé ni. Ẹ yògojú yín. Àbúlórí burúkú ni yín ni. Mo bórí ti dàrú. Àwítẹ́yìn sọ pé nǹkan ayé kan ní. Ṣẹ́yìn ò mọ̀ pé ẹni tó wà nínú ayé gangan ló ń pọ dọ́là ni, àwọn ló ń gba dọ́là, àwọn ló ń ṣe nǹkan re ni. Lẹ́mi tí mo ṣẹ̀ṣẹ̀ jí láàárọ̀ kùtùkùtù ọjọ́ mi tí mi ò tí ì ṣe kankan, lẹ́mi tí mi tí ì ní mọ́tò, mi tí kọ́mọ́ kọ́mọ́ ọ̀kadà gan mi tí ì ní. Ẹ wá ní pé ẹ kinní kan kinní kan, àwọn ọmọ mi á jùmọ̀ mòdì ní alẹ́. Stupid man.
Bàbá dáríjì o, torí eléyìí ò mọ ohun tó ń ṣe.
Ìwọ Ọlọ́run, bá mi táyé Ṣáídà ṣe. Bá mi táyé Ṣáídà ṣe. Tó bá jẹ́ṣẹ́ èmi náà Ló bá ń jẹ́ kó mọ̀ mí wùwà, ṣàforíjì fún mi. Tó bá dẹ̀ jẹ́ wípé aré nìkan tàbí inú obìnrin ìṣọkùnrin ìṣobìnrin ni ló dúró lẹ́gbẹ̀ẹ́ ibì kan ló ń bá mi tawọ́ sọ́mọ mi tó ní kó má gbọ́rọ̀ sí mi lẹ́nu, bá mi kó sí wọn nínú. Ẹ́ torí mo wo kínníkínní ọkàn mi, mi ì rí ohun tí mo ṣe tọmọ mi fi máa wá yarú ohun tó yà yìí. Bá mi tún gbèsè ayé ọmọ mi ṣe, jẹ́ kọ́mọ mi wúlò fún rẹ̀, kó wúlò fún mi, kán fẹnu rere rẹnu dáadáa, kán fi pe orí ọmọ mi. Ẹ́ kí gbogbo jàgídíjàgan gbòógbò gbàgbà ìwà burúkú tó wà lọ́wọ́ ẹ bá mi mú kú Ọlọ́run, mo bẹ̀ ẹ́ nì. Ẹ́ torí mi ò mọ bó tiẹ̀ jẹ́ wípé mo fi agbára mo fi bí. Ah ah, kí ló wá dé? Ó yẹ kó wúlò fún mi. Gbogbo ìwà tó ń wù tí ò dá, Olúwa bá mi gbà lọ́wọ́ ọmọ mi. Ọlọ́run bá mi táyé ọmọ mi ṣe, jẹ́ ó ṣoríire o, jẹ́ kó yàn kó yanjú. Mò ń bẹ̀bẹ̀ ní Ọlọ́run, mò ń bẹ̀ torí ìwọ náà ni mo lè bẹ̀ o, ìwọ náà mo lè pè pé o, kó bá mi ṣàánú ọmọ mi o. Bó bá jẹ́ èèyàn kan ló ní kó má wúlò fún mi, bá ń palẹ̀ wọn mọ́ kó lọ sọ wọ́n sódò. Ẹ́ àbí ìyẹn ò sí inú èpè. Kó wúlò fún rẹ̀, kó wúlò fún táyé ọmọ mi ṣe. Ẹ́ kó tiẹ̀ rí bí ire kan wọ̀, ibi alálùbáríkà kó rí bẹ́ẹ̀ wọ̀, kó ṣoríire. Ẹ́ Ọlọ́run ọba, mo bẹ̀ ẹ́ ní o, mo bẹ̀ ẹ́ ní o, mo bẹ̀ ẹ́ ní o, mo bẹ̀bẹ̀ ní o, mo ṣàkọ́ o.
Gbàdúrà láì ṣe mi kó má bá.
Ah, baby, ó dùn. Mo lè fi ẹ̀mí mi ta tẹ́tẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀. Àfi bíi pé mi rí n tó dùn tó dùn tó ẹ rí.
Ọ̀gá.
Èwo ló ń wò lórí fóònù látẹ̀kan?
Àwọn pictures ní tí mo yà ni mo wo bó ṣe wà pa sí mi.
Yá, adùn.
Àbádùn, àbádùn gidi.
Ọ̀gá o. Mo ń bóyá kémi náà ò ní tiẹ̀ lọ́wọ́, so in case ọjọ́ tára tèmi náà bá tàbá dé sí pẹ̀lú ara wa, so màá lè.
Kí lẹ fẹ́ fi tèmi ṣe? Ẹ ní ìdẹ. Àtẹ̀yìn ọkùnrin ò lè tó yẹn. Ah, a fẹ́ ṣe ti bí lọ́wọ́ ṣe àtomi ìgbà mélòó? Ó ti ṣe, ó ti wálẹ̀ gọ̀rọ̀rọ̀rọ̀. Àwọn obìnrin la máa fogún mọ́. Lọ́wọ́dé gbogbo ara bẹ́ẹ̀ tó ní wàá pa àwa ni. Tí má dẹ̀ ti nílé ìsìn, ó máa easy fún mi láti lè ṣó yín.
Ọ̀rọ̀ dẹ̀ nìyẹn o.
Ẹ̀yin náà dùn gan. Àgbẹ̀ tí yẹn bá wò yín báyìí, tó ń wò yín báyìí, gbogbo ẹ̀ máa wá, ah, ẹ dùn gidi.
So mo dùn. Yébà.
Ẹ dùn wò bàjẹ́ tí yẹn máa ń wò yín báyìí, gbogbo ẹ̀kọ́ máa ó máa tutù ni. Ó máa tutù ni.
Ọ̀gá o. Kò sí wèrè, kò sí wèrè.
Lọ́wọ́ ṣe àtomi.
Another thing, fún mi ní account number so that kí n transfer owó. Iṣẹ́ tó ṣe gbà ó kọjá kó má gba owó tó wò.
Ẹ má ṣe yọnu, ẹ wò, give away mo fi ṣe lọ́tẹ̀.
Ẹ́ yébà.
Give away.
Àdé mi tí lọ́mọ bíi tiẹ̀ rí.
Yà kò sí. Mo sọ wọ́n gan.
Ẹ ó lágbára o.
Mo pọ̀ nú ayé. Ah, mo pọ̀, mo pọ̀.
Ẹ ní ó tó àdìgbà wo báyìí.
Anytime tẹ bá ti ní ìgbọ̀n yẹn jẹ́ mi.
Ẹ kí n sáà sí wàhálà.
Ẹ gbá mi wá kọ.
Ó dẹ̀ ní kí n má transfer owó fún ẹ báyìí.
You need àní give away mo fi ṣe lọ́tẹ̀.
Owó yìí wà o.
Ojú a máa mú jọ, ẹwà máa ṣá.
Yé ẹ̀rù mi. Tẹ́yẹ́yẹ́.
Èmi mo dára tó yín ẹ ti bàdé ọmọ jẹ́. Ojú a máa mú jọ, ẹwà a máa ṣá.
Ṣáídà olóòórùn yà dìde ńlẹ̀ olóòórùn ẹ̀sìn. Ò ń sùn, ò ń sùn. Ẹ́ gbogbo àwọn ẹgbẹ́ ẹ oníkálukú ti gba ibi iṣẹ́ ẹ lọ láàárọ̀ yìí. Èyí tó ń lọ ibi iṣẹ́ ti lọ, èyí tó ń lọ di ọjà ti lọ. Ìwọ òrí kan ṣe kan. Ò ń sunrun ìyá kalẹ̀. Òun ló wáyé ẹ̀ wá sùn, wàá wá sùn, wàá bá jẹ àbí.
Mọ́mì, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé gan? Ṣé ẹni iṣẹ́ kan tẹ́ fẹ́ gbé fún mi láàárọ̀ kùtù tẹ́ ẹ̀ jẹ́ kí n sùn? Kí ló dé?
Ṣé bí ìbàdí iṣẹ́ tí mo fẹ́ gbé fún ẹ, ìwọ fúnra rẹ ò lè wáṣẹ́ fún rẹ? Kó wáṣẹ́ tó máa máa gbówó wọlé tíyà òfin ní jẹ wá, ó rí yẹn ṣe kan. Bó ò bá tiẹ̀ wúlò fẹ́mi, kó wúlò fún rẹ. Ó kọ̀ ó ń sunrun òfò kalẹ̀ síbẹ̀, àbí?
Ẹ ṣẹjọ́ yín ni. Ṣèbí torí pé mo ti ń wálé wá sùn ni. Torí pé mi ò wálé ní ṣé ẹ̀yà dé láàárọ̀ kùtù tẹ́ ẹ máa disturb mi ni. Ṣẹjọ́ yín.
Padà jọ́kọ̀ aláìlẹ́kọ̀ọ́ ọmọ ó rí ẹ̀rọ ọmọ tó ń bá wí, ọmọ tó ń sòótọ́ ọ̀rọ̀ fún, tó mú ẹni tó ṣe dára tó ń wa tọ́tọ́ wa tó lẹ́nu. Ọlọ́run má jò ṣẹ̀sín, Ọlọ́run má jò jìyà. Ẹ́ bẹ́ẹ̀ mi ò bá tiẹ̀ níṣẹ́ tí mo fẹ́ gbé fún ẹ, ìwọ ò gbọ́dọ̀ wáṣẹ́.
Wá ní ẹ wálé ọmọ tá a bá ń bá wí tó ń warùn kí ó ṣe tán tó fẹ́ parun ni. Ọ̀rọ̀ ìyá mi ò kúkú bá mi sòótọ́ ọ̀rọ̀ sínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mo kúkú ń sọ tèmi, mo ń sọ tèmi torí gbà tó bá máa lọ ilé ọkọ ẹ kó má yọ̀ ọ́ lẹ̀ fún ẹni gbogbo yìí tá à ń sọ yìí. Ẹ pẹ̀lẹ́, ẹ jọ wọ́n fẹjọ́ yín sùn, ẹ jọ̀ọ́ ẹ má dọ̀dọ̀ ọkọ Àyìnkẹ́ ò. Kí lẹ̀ ń wá lọ́dọ̀ ọkọ Àyìnkẹ́? Kí ló pàwọ́ àti ẹ̀ pọ̀?
Olórí burúkú l'Àyìnkẹ́ ni. Kí ló yẹ, kí ló ń ta ló ń já Àyìnkẹ́? Kí ló kèmí àtàyìnkẹ́?
Ẹ jọ mi ìfẹ́ pẹ̀lú lémi, mo sọ fún ẹ pé mi ìfẹ́ pẹ̀lú lémi. Ó dọ́dọ̀ ẹ̀ ni wọ́n sọ wípé wọ́n rí ẹ pẹ̀lú ẹ. Ẹ́
Ẹ màámi, ṣèbí jẹ́jẹ́ tèmi lèmi ń lọ, lọkọ ẹ̀ dẹ̀ pè mí tó dẹ̀ ní òun láìkè mi. Kò sí nǹkan tèmi lè ṣe náà. Kí ni mo fẹ́ ṣe?
gbọ́rọ̀, ṣe gbọ́?
Mo dẹ̀ help ẹ̀. Ṣé iṣẹ́ mi lèmi ránṣẹ́ kó wá pè mí ni?
Ṣọ́rọ̀ ló sọ yìí? Ṣé wo ò máa Àyìnkẹ́? O ò mọkọ ẹ̀ ló tó lọ ó yà wo. Èmi fẹ́ bẹ́ẹ̀ lórúkọ Ọlọ́run ni o. Sórí Àyìnkẹ́, àwọn ọmọ tó ń pọ́n mi lé tí wọ́n mọ̀ pé ìyá rẹ̀ ni mí, òun ni wọ́n o. Jọ èmi ò fẹ́ kí n tẹ́ wájú wọn rárá rárá. Má mú mi tẹ́ o. Fi ọkọ ẹ̀ sílẹ̀, bó bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ lóòfẹ́ gbọ́rọ̀, kò lọ́nlọ́ tiẹ̀, kò lọ́nlọ́ tiẹ̀.
Àyìnká tí Àyìnká kàn yín lábùkù yín ní máa mú, máa rún sọ́wọ́ tó bá bu yín, tó bá wojú yín lásán, máa lù pa.
Ọba má lù, ìwọ ni kò má jẹ́ kó kàn mí lábùkù.
Ẹ ṣáà sọ fọ́kọ ẹ̀ kó má pè mí, tó bá ti rí mi kó má kí mi mọ́.
Ẹ kò bó bá kí ẹ, ìwọ náà má dáhùn. Bó bá kí ẹ, má dáhùn.
Ẹ̀yin náà ni kó má kí mi.
O lè ní ẹ ṣáàjọ. O tún fẹ́ sùn, o tún fẹ́ sùn. Ń bọ́ ló fẹ́ lọ náà bó bá sùn? Ń bọ́ ló fẹ́ kiri lọ? Ọjà wo ló gbélé ẹ lórí? Pẹ̀lẹ́, súnrùn yẹ kalẹ̀, ẹlẹ́sìn ẹ̀fẹ́ yọ.
Àdúrà jọ̀gbọ̀ májú bẹ́bílì jújà o. Àdúrà jọ̀gbọ̀ májú bẹ́bílì jújà.
Iṣẹ́ mo ṣe o.
Babes, hey, ká má pa ká má jalè, this man get cucumber. Hey, bẹ́ẹ̀ tóbi.
Iṣẹ́ mo ṣe.
Kí ló? Babes.
Ee, má ní gbogbo kíní ẹ̀ ló funfun báláwú. Ah ah, gbogbo abẹ́ ẹ̀ báyìí ló funfun. Kò ṣe ní funfun, àfin ní náà, kí ló expect? Wo nǹkan tí mò ń sọ náà.
Kí ni? Èmi ti jẹ iṣẹ́ ilé yìí dáadáa dáadáa. Ọ̀gbẹ́ni kò ṣe yẹn ló ń ṣe mí. Ọ̀rẹ́ mi, kí ló ń ṣẹlẹ̀? Gbogbo ẹni tó ti rìn jọ, kí ni kókó, kí ni way forward gangan gangan lèmi fẹ́ mọ̀.
Okay. Well, no. Lọ́gbọ́n ọmọdé tèmi o, nǹkan tèmi ń rò ó. Pẹ̀lú eré tí mo bá bọ̀bọ̀ yẹn ṣe, even though mi ìtura ká tó mọ̀ pé give away mo lọ ṣe ń bẹ̀. Ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́ sí mi lọ́wọ́. Bóyá eré fẹ́lẹ́fẹ́lẹ́ ló ń yan rẹ̀ mọ́lẹ́gbà káàpá so mo mọ̀ pé ìyá ò lè dìde mẹ́ in one hour. Wọn ò tí ì bí dà. In one hour kò lè dìde níbi tó sùn sí yẹn. Bó bá dìde wọn máa jábọ́ padà sórí bẹ́ẹ̀dì ni. So give or take bóyá bíi 3 hours ká fún. Kó fi get her together, kó fi jẹun, kó mu nǹkan, kó fi gather her strength padà. Títí in another 3 hours ó yẹ kó délé. Kọ́ lọ́wọ́n bá ṣé kíyàwó ẹ̀ wà nílé. Ká wá ṣí pòpò lọ síbẹ̀ tí ẹ má bàjẹ́ ni. Wọn tí bí ìyá ẹ̀dá.
Hey, but èmi rò pé ká kọ́kọ́ send the pictures ká yí ẹ̀ kọ́kọ́ bàjẹ́ níbi tó wà kí yẹn shock ẹ̀ bákan.
Ẹ wo, ẹ fi tó kulẹ̀ fún mi. Ẹ jẹ́ máa tètè inform àwọn fans mi wípé they should get ready for my next move.
Blogger ayé ṣáàjú sórí Instagram jẹ́ kán mọ̀.
Fún ọkọ.
Blogger ayé. Ẹ ṣáà bà tèèyàn jẹ́ tí ń ṣá. Iṣẹ́ tẹ̀yàn láàyò nìyẹn. Kẹ́ bà tèèyàn jẹ́ kẹ́yìn gbowó.
I no get joy.
Tiẹ̀ ń bọ̀.
Àbò ti dé ni.
Ẹ wo, èmi dé o, ebi ń pa èmi. Ìtorí iṣẹ́ mo lọ ṣe, iṣẹ́ yín mo lọ ṣe, kú yín mo lọ kú, ogun yín mo lọ jà. Ebi ń pa mí.
Kí ló fẹ́ jẹ?
Mílíkì tútù. Mọ́tínà tútù àti mílíkì.
Kí ló lè tó yẹn?
Iṣẹ́ mo ṣe o.
Àjọ èmi náà ti jẹ rí o, kí ló ṣẹlẹ̀?
Ẹ ó lè wọ́n lè jẹ́ kó rọrùn fún ẹ. Ọ̀nà tó rún lọ́nà tèmi kò rọrùn.
Ẹ má wọrí gbogbo nǹkan tó fẹ́.
Á mọ̀ lọ. Ṣọ́rọ̀ tí mi sọ yé yín ṣá?
Wọ́n yé mi, mò ń gbọ́.
Ẹ mọ̀ 40 million kò ń ṣọmọdé owó. Gbogbo nǹkan tí mi fojú àárọ̀ mi ṣe tí mi kó jọ. Ilé mo ọ̀dọ̀ orúkọ ẹ̀ mo fi ra lé. Mọ́tò, everything mo kó lé lọ́wọ́. Tó ti fẹ́ mi rí kò fẹ́ dá omi padà fún mi. Àní sì èmi àti ẹ̀ ò fẹ́ ra mọ́. Kó dẹ̀ bá ń dá omi padà, kò fẹ́ dá padà. Gbogbo gbìyànjú mi, kò fẹ́ dá omi padà. So ẹ̀yin náà mọ̀ pé 40 million kò ń ṣọmọdé owó, ẹ̀ mọ̀ nǹkan tí ló ń sọ nsìn. So èèyàn ló direct mi pé kí n wá bá yín, pé tí n bá wá bá yín màá rówó mi gbà. Tó yẹn mo fi wá sà.
Kí lẹ porúkọ yín yẹn náà?
Yẹmí.
Ẹ máa rówó yín gbà.
Ọlọ́run ṣe.
Ẹ máa rí owó yín gbà. Ẹ bá fojú yín rí ₦40 million yín nínú account báyìí, tẹ bá lo wákàtí 4 láyé yìí lẹ́yìn yẹn, kẹ́ máa dúpẹ́.
Kí ló dé?
Nítorí pé ayé gan ò dúró lásán. Àwọn tí wọ́n gba ₦40 million lọ́wọ́ yín, wọ́n ń ṣe níṣe pé kẹ́ fi ₦40 million yẹn ra ẹ̀mí yín padà. Ṣùgbọ́n tẹ̀yin bá fẹ́ wáyé asán, ẹ lè gba ₦40 million yín, ẹ dẹ́ kú. Ó túmọ̀ sí wípé àti ayé yín àti ₦40 million, ẹ máa pàdánù méjèèjì. Ó wá kù sí yín lọ́wọ́ tó bá jẹ́ pé ₦40 million lẹ fẹ́ àbí ẹ̀mí yín. Ire o.
Ayé ní kàṣà.
Aláàtì lélẹ̀ máa jẹ́ n tí ì bá ṣe pé mo lọ kí fún wọn, mo ṣe wèrè fún wọn, wọn kúrẹ́dà àti sanwó ilé ẹ̀ náà. Mi ò mọ tó fẹ́ kí bàbá wọn máa jẹ. Ah.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín? Ejò ṣáà ń jẹ ní kí tẹ pariwo tó tó yẹn?
Kí ni mo fi bí ẹ? Ejò sábà bá ẹ jẹ. Ọ̀rọ̀ sì wá ń fò gànà.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe pariwo bẹ́ẹ̀ tí nǹkan ṣan jẹ ń mú sáré wọlé pé kí ló lè ṣe yín tẹ fi pariwo tó tó yẹn.
Ọ̀rọ̀ wo la pè ẹ́ sí? Kí la fi lọ ẹ́?
A bá ní ẹ fún wa lówó, ẹ̀rọ owó fún wa. Bí wọ́n lè ti jẹ yín tẹ́tẹ́ tẹ máa ń play tẹ máa ń kanra òṣì, àwọn tó máa gbà lọ́wọ́ yín náà nìyẹn. Bẹ́ẹ̀ náà jó òṣì.
Èmi nìkan ni mo ń ta sáwọn tó ní ẹnu mọ́ ta tẹ́tẹ́ ó ń ra nù. Bọ̀ mo sure wípé tí tọ̀dọ̀ ọmọ yẹn tí mo request fún ló fẹ́ send sí mi, kò lè jẹ́.
Bí mo ṣe rí tó lọ báyìí, ọmọ, mo sáré.
Ilé iṣẹ́ mi báyìí tó yẹ.
Àbí o.
Kí ló ṣẹlẹ̀?
Láyé tí ń pè wá.
Hello.
Hello, baby.
Mr. Yellow.
How far na? Mo rí ohun tó send sí mi, mo á rò pé bóyá o ṣe mistake, bóyá èyí tí mo request yẹn ló fẹ́ send.
Ó dà pé orí ẹ ò pé, orí ń ta ẹ. Ìhòòhò màmá ẹ ni màá send sí ẹ, kí n ṣe tèmi. O ti mad. Wọ́ ọ̀gbẹ́ni. For your information, o ti ṣe ayé o. Bí mo dẹ̀ ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, àwa bíi mẹ́rin àbí márùn-ún là ń bẹ ẹ sọ̀rọ̀. Torí àwọn ọ̀rẹ́ mi náà wà ń bí, a dẹ̀ gbé fóònù sí speaker ni. Ọmọ kan wà tó ń fìyà jẹ. Ta dẹ̀ fẹ́ gbẹ̀san. Ta fẹ́ gbálẹ̀ lọ́wọ́ irú àwọn kàbí tiẹ̀ báyìí.
Àmọ́ ṣe bẹ́ẹ̀ náà.
Ọmọ kan wà tó jẹ́ tenant ẹ̀ tó ń jẹ́ Zaidat. Òun àti mọ́mì ẹ̀. A pàdé ẹ̀ few days ago àbí a few weeks ago ṣá, tó ń sunkún. Nígbà tó máa rojú ẹjọ́ ẹ̀ ló kú tó rò fún wa. Páwọn dẹ̀ bẹ́ páwọn tí lówó lé. Ọmọ ẹ̀dẹ̀ ọ̀fà ẹ̀ láti ṣe nǹkan fún ẹ. Ó takò, ó yarí, ó ní rárá o. Ẹ̀yìn ẹ̀yà owó yẹn yàtọ̀ sí owó ilé o, ò lè fi kan díkan o, wàá fún lówó iṣẹ́ ẹ̀ ni. Lẹ́yìn tó ti lu ọmọ ọlọ́mọ sẹ́jẹ̀ tán. Mr. Yellow, wèrè ju wèrè lọ. La ṣe wá ẹ wá fúnra ra wàá wá ìyá tọmọ yẹn fẹjọ́ sùn. Ń la wá ṣe wá ẹ wá ni mo ṣe dídì wá bá ẹ ni mo bá ẹ lájọṣepọ̀. Ìwọ idiot wá sọ fún mi pé èyí ni kí ìrẹ̀ fẹ́ mi. Mo tún wá sọ pé give away ní o ti fura. Pádúrú mi jẹ́ give away fún wọ. Adúrú mi jẹ́ palliative fún ẹrù òde bá ẹ. Ẹrù ò bá ẹ bó eré tọrọ yẹn òde ó gbé jẹ bẹ́ẹ̀ ó dẹ̀ feel alright.
Farabalẹ̀, farabalẹ̀, mo ní kó gba, mo sọ̀rọ̀ owó fún ẹjọ́ kó gbowó náà. Ẹ wọ́n ló sọ pé give away. Ẹ ṣé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ give away ni, wọ́n ló sọ pé give away kó gba owó, má ṣe báyìí náà.
Ó ti mọ pé ó ti jẹ sàrí ni. Ẹ wo báyìí báyìí bí mo ṣe ń bẹ sọ yìí, lọ sílé àwọn ọmọ ẹ kó lọ sọ fún wọn wípé o fún wọn lówó lé ọdún 5 kọ́ lò lọ́fẹ̀ẹ́. Kò dá ṣe pé kò kàn fẹ́ni sọ o. Wàá kọ rìsíìtì ọdún 5 lẹ̀ fún wọn tó rò lè lọ kú kọ́dún 5 tó pé. Àwọn fámìlì ẹ̀ sàn lè jogún ilé kan máa ṣe bí wèrè káwa lè rí lé lòdì ọdún 5 yẹn. Wàá lọ sọ fún, wàá dẹ̀ tún ṣe written agreement, wàá tún wá fún wọn receipt ọdún 5 yẹn.
5 years. Ó sọ mọ tó ṣẹlẹ̀, má jẹ́ ká da ọ̀rọ̀ yìí pọ̀ mọ́ra wọn. Àyè tó jọ wà láàrin àwa ara wa máa sanwó yẹn lọ́tọ̀. Bọ̀ ọ̀rọ̀ owó ilé, má jẹ́ ká dà á pọ̀ mọ́rọ̀ tìbí. So mo ti sọ fún un nínú owó tí mo bá ń san, tí mo bá ń fún yín, ẹ máa máa rejọ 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 nínú ẹ̀ so that ẹ máa fi san owó ilé. Á ju owó ilé gan lọ, bọ̀ má jẹ́ ká dà á pọ̀ mọ́ra wọn rárá tọ̀.
O fẹ́ sanwó? Máa wò ẹ́ ṣá. Ìwọ sọ wípé o fẹ́ sanwó ni, o ò lè fowó lè ṣeré. Bọ̀ kí ló ń ṣe ẹ ná? Ó ṣe lágídí báyìí, ó ṣe gàntì ẹ báyìí ná.
Àròrá ń bẹ́ ẹ sọ lẹ́rọ̀ sí ò fẹ́ gbọ́. Tó bá yá ń sìn wá máa padà máa bẹ̀ wá. Àwa náà wà ní padà gbọ́ ẹ. Ẹ wá gbọ́ mi. Sórí tó bá ti mọ̀ wípé ò fẹ́ fi rẹ̀ ṣẹlẹ́yà, ò fẹ́ kàn fi ẹ́ ṣẹ̀sìn. Gbogbo nǹkan tá a bá sọ fún pé kò ṣe fún wa náà ni kò ṣe fáwa náà. Fún wa ní ₦10 million.
Ah, ah, 10 million? Owó kí ni? Àṣẹ iṣẹ́ ìpààyàn fún mi ni ó ṣe báyìí náà.
Àbórí ta ẹni ṣó má dì ní. Ṣáwa pààyàn fún wọn ni ojú ẹ máa bó, your eyes go do wọ̀tọ̀wọ̀tọ̀ nígbà tá a bá fún ẹ ní tó deserve, tá a mú gbogbo nude pictures ẹ, tá a gbé sórí internet tí gbogbo àwọn tó mú ẹ worldwide tó ń rí tí ẹ máa ta àti wọ́n ṣe bẹ́bẹ́ fún ẹ. If by 8:59 lálẹ́ yìí o ò ṣe nǹkan tá a fẹ́, exactly 9 o'clock, 9 p.m. báyìí, tó bá ti dá àdúgbò ẹ̀, ṣáàrà tanná sára àwọn ilé ládùúgbò ẹ̀, kó kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ chairman CDA yín, wàá rí báyìí, a máa ṣe poster fún ẹ, poster ìwòwò ẹ, àáfẹ́ lẹ́tọ̀ 500 sórí street yín nìkan, àwa lẹ́bẹ̀ẹ́ kan lẹ gbogbo bus stop yín. Ṣé olórí ẹ̀ ò pé ni? Ò ní sense, àgbàlagbà rẹ̀ ò dánú.
Orí ò tiẹ̀ pé.
Wàá mọ̀.
O ò ní fẹ́ ká yí ẹ bàjẹ́.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, a máa wá nǹkan ṣe sí i, a wá nǹkan ṣe sí i. Ẹ má jẹ́ kó lọ sórí social media rárá, a máa wá nǹkan ṣe sí i.
8:59 ni mo fún ẹ dà, by 9 p.m. you are in trouble. Gbà mí, wọ́n sọ fún ẹ, ìwọ wèrè játijàti o, àfi òṣì orí jálajàla.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nítorí Ọlọ́run.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ yẹn náà ló máa padà pa yín. Aṣọ lórí burúkú ni ẹ ṣọ́tán.
Tí aago 9 bá kó dágò.
Kò ní fẹ́ kí kankan ṣe.
A ti yanjú ẹ, má worry.
Àfi eléyìí lágídí.
Kò lè lágídí, kò lè yá wèrè, ò lè yá wèrè tó máa lùsẹ̀ níbi tá a ti mú case ẹ̀ dé yìí.
Tó bá di má pa mi, má pa mi báyìí, á di má pa ara ẹ̀ ṣọ́tán. Ẹ̀yin wọ́n wá sọ pé wọ́n ń send ìhòòhò yín. Ẹ rówó ná sílé, ibi tẹ́ ń dáwó sí nìyẹn.
Jọ̀ọ́, tá jáde fún mi jàre, ta ló sọ pé ta ló sọ̀rọ̀ pọ́n send ìhòòhò?
Ẹnu òṣì yín, bàbá dámi, ẹnu yín tún ṣì, ó tún ṣì lè sọ̀rọ̀.
Kí là ń sọ, kí ló ń
Máa lọ gbogbo àwọn ará lẹ́sìn wọ́n á gbọ́ gbogbo òwò yín tó send sí ibà, wọ́n á gbọ́.
Òhòhò náà send sí bíbá?
Ẹ bá mú fóònù yín, ẹ bá mú.
Fóònù mi ti kú.
Fóònù tí yín ti kú. Ṣé kí n lọ pé gbogbo àwọn ará ilé wa kọ́ wọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ sísìn? Ẹ bá mú fóònù yẹn.
Ní sùúrù, ní sùúrù, kí ló ń ṣẹlẹ̀? Kí la sọ, kí la sọ tán sí?
Wọ́n sọ̀rọ̀ kan send ìhòòhò yín sórí fóònù, nǹkan tó yẹ pé Ọlọ́run sọ pé láàárín ọkọ láyà nìkan la gbọ́dọ̀ ríru àwọn aráàta wá ń send ẹ̀ sí yín. Ẹ ti ṣẹ̀ sí bàbá dání.
Nǹkan sọ nìyẹn. Wò, ní sùúrù, ní sùúrù, má tẹ́kẹ̀ bó ṣe.
Ẹ gbẹ́nu lọ.
Ní sùúrù.
Tí mo ṣe wà tí màá ya òwò yín kí n gbé fún gbogbo àwọn èèyàn kan rí, ẹ sọ pé àdá mi kàn ní mí.
Farabalẹ̀, farabalẹ̀, má ìwọ náà má tún wà bí ẹni tí ò tó mọ nǹkan tó ń ṣe mọ́.
Ẹgbẹ́lé gbọ́, ẹ gbọ́, ẹ gbélé gbọ́.
Láì ṣe mi ṣe máa bá kọ́ta o. Àdúrà
Give away.
Ilé ayé dára o.
So ibi tó máa end sí ni.
Àdúrà lálẹ́ fi jagun, lálẹ́ fi ṣẹ́gun.
Sir, mo wá fún àyẹ̀wò ara mi ni.
Kí lorúkọ ẹ̀ náà?
Mo ti rọ́lá ni.
Iṣẹ́ wo ló ń ṣe?
Orin ni mò ń kọ, mo dẹ̀ mọ orin kọ dáadáa, ṣùgbọ́n kò dàbí alára.
Iṣẹ́ orin ò kì í ṣe ọ̀nà ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń ṣiṣẹ́ tí ó ń ṣe ọ̀nà tí Ọlọ́run kọ ọmọ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣiṣẹ́ lọ́ọ̀yà tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ kápẹ́ńtà lọ́nà ẹ̀. O ò tí ì débi ọ̀nà ẹ̀. Iṣẹ́ kan wà tó yẹ pé tó bá ṣe é, wàá lówó lọ́wọ́ láyé, wàá là, wàá lu. Epo títà lọ́nà ẹ̀. Kó o máa ta epo, epo tí wọ́n fi ń sebẹ̀. Wàá là, wàá lówó, ayé á mọ̀ ẹ́, wàá tún fi iṣẹ́ yẹn wàá fi lé ọmọ lọ́wọ́. Ìwọ ṣáà ti mú lọ́kùnkúndùn láti bẹ̀rẹ̀ bó ṣe ń ṣe epo tí wọ́n máa mú ẹyìn lórí ọ̀pẹ, tí wọ́n á kó sínú kòtò, tí wọ́n á fẹsẹ̀ fọ́, tí wọ́n á wá yọ èkùrọ́ kù lára ẹ̀, tí wọ́n á sọ ìyókù di epo. Tó bá ti ṣe léyìí, ọ̀nà á ṣí, ọ̀nà á là fún ẹ.
Ó tó. Ta lẹ́ni kó lọ máa tepo? Nú ẹ sọ fún mi, ẹ wò mí ṣùṣù, Látòkè délẹ̀, ẹni kèmí lọ máa ta epo. Ẹ jọ̀ọ́ náà, tí bá fẹ́ post lórí Instagram àbí lórí Facebook, kí ni màá ní mò ń tà náà?
Gbogbo bó ṣe ń ṣe kó ló máa ṣe. Bó ṣe mú ẹ̀yìn tó fọ́ pẹ̀lẹ́sẹ̀ tó fi gbogbo post gbogbo ẹ̀. Ọ̀nà á ṣí fún ẹ.
Mo ṣẹ̀ wá rí i pé ẹ ní làákàyè. Bẹ́ẹ̀ ni, torí tẹ́ ẹ bá ní làákàyè, ẹ ní wò mí ṣùṣù báyìí bí mo ṣe rí kẹ́ni kí lọ́ọ́ máa ta epo. Imagine, mi ò dẹ̀ bá yín wí. Oh, ó ti yé mi. Nítorí pé rí pé mo kọlà, torí mo kọlà. Ká ní nígbà tí mo dé bíbáyìí, mo ṣe make up, ojú mi gún régé, ẹ wò mí ṣùṣù, ẹ lórin tó ń kọ yẹn o, ó dá o, ọ̀nà ẹni o, ó wà òkè o. Àbí kẹ́ ẹ wò mí dáadáa, kẹ́ ẹ ní bó ṣe rí yìí o, báńkì ló yẹ kó ti máa ṣiṣẹ́ o, ọ̀nà ẹni o. Ṣùgbọ́n nítorí pé ẹ rí i pé mo kọlà, ẹ ní làákàyè, ẹ̀yin lẹ máa tepo. In fact, gbogbo ìran yín á tepo. Èmi epo pupa, ìran yín á tepo. Imagine, epo pupa, èmi.
Ayé kò tọ́.
Títí bíbá máa ń wí ṣáídá ló ń pariwo, títọ́ ń bá máa wí ṣáídá ló ń ké wò ó. Ọmọ yìí má pa mí o. Tó bá di má para rẹ̀ ó tẹ́. Aha, ayé ká ló dáadáa ni.
Hello Akin, báwo ni? Ọ̀gá ò tiẹ̀ rí mi, ò béèrè mi. Kò sí wàhálà. Mo ṣàkómọ́ mo kọjá iwájú hòtẹ́ẹ̀lì kan tá lọ last time yẹn. Ọmọ, wọ́n ti tún bẹ́ẹ̀ ṣe o. In short, mo like bed hòtẹ́ẹ̀lì yẹn. Mo like eré tá a ṣe ń bẹ̀. Kódà mi ṣe ń kọjá níwájú bẹ́ńsìn, níṣẹ́ lára mi ń dìde bí ìgbà pé kò ti wà ń bí báyìí, kò ti fà mí wọlé ká ṣe àwọn eré burúkú tá a ṣe ń jọ yẹn. Ẹ mo ti gbọ́. Ṣáà pè mí tó bá ti less busy, mo mọ̀ náà, mo wà available at any time. All right. Ọmọ.
Sister, ẹ ya wèrè gan o, ẹ sì wí o. Ọ̀rọ̀ sex lẹ wá sọ di nǹkan tí ẹ̀ ń gbàgbé ẹni gbàgbọ́ tí mo láì bó ṣe bá mi ṣeré, mo láì bó ṣe ṣe kinní kan lẹ wá ń ròyìn ẹ̀ lẹ́ ń kàrámọ̀ ẹ̀ báyìí láyé Buhari tàwa tí ò sówó ẹ́ aṣẹ́wó lẹ máa jẹ.
Àbúlórí burúkú ni ni. Kí ló yẹ fòṣì? Ìjọ la bẹ̀rẹ̀ eré yẹn. Kí ló kèmí àti ẹ? Mo mọ̀ yẹ́ ẹ rí ni. Ṣé tó pé mo wọ mọ́tò ẹ̀ ló wá bá mi sọ, ó wá bá mi sọ ṣíìpù ọ̀rọ̀, ó yá wèrè ni.
Lẹ́mi.
Kí ló yẹ fa rọ́bìṣì yẹn?
Ah, mo ti mọ irú yín, irú yẹn máa ń tọkùnrin ni. Ẹ mo mix ẹ, mo ṣe gbá yẹn, irọ́ ni ẹ fẹ́ gbà ní 419 ní.
Bẹ́ẹ̀nu sọ̀hún.
Ẹ lẹ́mi, wọ́n fi mọ́tò ìran mi ṣe mi, mo ní mọ́tò mi. Mo fi ń ṣe Uber fúnra mi lèmi gangan mo ní. Tí o bá fi mọ́tò ìran mi ṣe ni, tí wọ́n bá lówó tí irun ẹ̀ bá ra nǹkan rí ni wàá wọnú mọ́tò tèmi.
Ẹ àbúlórí burúkú ni ẹni, màá bọ́ ẹ, màá bọ̀rọ̀ ẹ. Ó tiẹ̀ dúró, ó yá dúró, mo fẹ́ bọ́lẹ̀.
Ẹ o lè bọ́lẹ̀ ní sùúrù, wàá sanwó. Kẹ̀ end the trip wèrè ẹ. Máa end the trip ẹ̀ ń sìn.
Ṣáà ẹ̀ ń díẹ̀ jẹ́ ń wòye tó jẹ́ kó jẹ́ kí n rí o.
Ok, 26 lówó ẹ.
Kó sì lọ gbowó ẹ.
Kí ló ṣe ẹ́? Ó ṣáà rí pé mò ń ṣiṣẹ́ lọ́wọ́.
Mo mọ̀ pé ń ṣe anything náà, mo rí pé kàn ń wò kí ni.
Mo kàn ń wò nǹkan lókè. Kí ló dé tára ẹ ò kí ń balẹ̀? Ṣé ara ẹ ò kí ń wálẹ̀ rárá ni? Kò sígbà tó fà mí tí mo ò dá ẹ lóhùn. Máa lọ, mò ń ṣiṣẹ́ lọ́wọ́ jàre.
Kí ló dé gan-an sí? Kí ló dé? Ṣé mo lè gbọ́kọ̀ mi ṣeré tí bá fọ́ọ̀kàn yẹn máa ní rárá? Ṣé amòye tí yín tẹ̀ ń ṣiṣọ́ ní pé kí á máa fọ́ọ̀kàn ìyàwó yín ni? Ah, èwo dẹ̀ ni?
Ara ẹ ò kí ń balẹ̀ rárá. Ṣé o ò kí ń ní tẹ́lọ́rùn ni? Kò kí ń tẹ́ ẹ lọ́rùn rárá. Tó bá fà mí láàárọ̀, màá dá ẹ lóhùn. Tó bá fà mí lálẹ́, màá dá. Ó dẹ̀ fi ọ̀sán during the day lẹ̀ fún mi kí n fi ṣiṣẹ́.
Ẹ wo iṣẹ́ tẹ gbà ni, ẹ dẹ̀ gbọ́dọ̀ ṣe. Mo nídìí yín, mo nídìí yín. Iṣẹ́ tẹ gbà ni.
Ebi ò ní mo ṣe. Ìwọ ni kò má jẹ́ ìránṣẹ́ èṣù. Báyìí mo ń ṣe iṣẹ́ lọ́wọ́. Máa lọ. Má dì mí lọ́wọ́.
Mo ti gbọ́. Ẹ wò, ẹ máa pọ̀ ní
Kí ló ṣe é? Fi mí sílẹ̀.
Bó ṣe ṣe mí sí.
Ó kí ló dé tó fẹ́ jẹ́ iṣẹ́ èṣù báyìí?
Ó ti ń hot.
Ló ṣe ẹ́? Jẹ́ kí n ṣe tán. Jẹ́ kí n káì káì.
Ó yẹ, ó yẹ, ó yẹ, gbé sáré bẹ̀rẹ̀.
Yeah, no! Not no! Oh my God.
Ṣáídà ọlọ́jà náà nù. Ojú a máa mú jọ, ẹwà máa ṣá. Èmi mo dára tó yín ẹ ti bàdé ọmọ jẹ́. Ojú a máa mú jọ, ẹwà a máa ṣá. Èmi mo dára tó yín tẹ̀rí ti bàdé ọmọ jẹ́.
Young lady.
Gbàdúrà láì ṣe mi kó má bá bọ́sà o.
Young lady. Kí ló ṣe ẹ́?
Àdúrà lálẹ́ fi jagun nílé ayé táwa o. Àdúrà lálẹ́ fi jagun lálẹ́ fi ṣẹ́gun ẹ̀ṣọ́. Àdúrà lálẹ́ fi jagun. Ṣàdúrà ké o, mẹ́la ṣàdúrà ké o. Àdúrà ké o, mẹ́la ṣàdúrà. Àdúrà jọ̀gọ̀, májú bẹ́bílì tújà o. Àdúrà jọ̀gọ̀, má bí bẹ́bílì. Marabeno nayade. Zaida, Zaida, Moro.
Èmi àtàwọn ọ̀rẹ́ mi la jọ lọ club. Nígbà tá a wá ṣe fàájì tí mo wá fi mọtí yó. Nǹkan ẹyọkan tí mo kàn rántí ni pé àwọn guys kan ló kàn gbé mi, ló fi gbé mi lọ sínú igbó sà.
Ìgbà tí wàá dénú igbó?
Lọ́ fi ṣe nǹkan tó ṣe yẹn sà.
Ó mà ṣe o. Anyway, Ọlọ́run ní jẹ́ àrí láburú mọ́. Ọlọ́run á bá wa dáwọ́ irú ẹ̀ dúró. Ẹ ní láti máa ṣe jẹ́jẹ́, kí ẹ máa ṣe sùúrù. Ayé yìí dùn, ayé yìí dùn. Téèyàn bá ti fi wàdùwàdù jẹ́, ibi tí ò bá ti fẹ́ ló ti máa bára ẹ̀. O ò mọ àwọn ọmọkùnrin náà, o ò dẹ̀ mọ ibi tẹ́ ti lè pàdé lọ́la. Bàbá ẹ̀ ńkọ́?
Dádì mi ti kú, màámi nìkan ló ṣì wà.
Tí mo lè bá mọ́mì ẹ sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni sà.
Fi nọ́mbà wọn síbí.
Ẹ ṣé sà.
Ah, ẹ ṣé, mo dúpẹ́. Ilé àtọ̀nà yín ò ní dàrú. Ọlọ́run ará láàánú sẹ́yìn náà. Ọmọ tí iná àṣoríire kò ní pàdé àgbákò. Ẹ jáde ńgbà tí lẹ fẹ́ adopt ẹ̀yìn, ẹ fi sọ́dọ̀ yín bẹ̀ kó wà ń bẹ̀. Inú mi dùn torí wàhálà tó ń fún mi ti pọ̀ jù. Kó kàn wálé kó wá káṣọ ẹ̀ ni. Ẹ kó wá káṣọ. Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé gan. Ẹ òun kó máa bọ̀. Èmi gan wà lé kó wá kó. Ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ àbírú ọmọ wo rè? Ṣó fẹ́ pa mí ni? Ọlọ́run ló mọ ibi tó ti rìnrìn ìranù lọ tó di pé wọ́n lọ rán wọ́n lọ ń rèpù ẹ̀. Ẹ́ kó ṣàdúró sọ́hùn, kó jẹ́ ìfẹ̀dọ̀ lórí òróró, kó má jẹ́ ẹ̀mí mi lójijì. Ah, kó wá káṣọ ni, kó wá káṣọ.
Say that.
Yes, sir.
Láàárín èmi àti ẹ̀, àjọ mọ̀ ni. Kíkí gbogbo àwọn méjì tó kù tó dé, èmi àti ẹ ti mọ̀ra way back. So I know you well. Mo mọ̀ ẹ́ ju bó ṣe rò pé mo mọ̀ ẹ́ lọ. Mo mọ̀ pé kò sí nǹkan kan láyé tó máa ṣe tí ò ní ní reason tó ṣiṣẹ́. Ó wá sọ pé ọkàn ẹ̀ torí pé àwọn boys kan wọ́n ṣe é yàmàyàmà, èèyàn kan wá help ẹ̀, ó wá lọ ń gbé lọ́dọ̀ ẹ̀. You where I know? If no be because of money, whether because the boy fine, 'cause I know say you like fine boys. Or there has to be a motive behind it. Definitely there has to be a motive behind it. So start talking. Wá, má fẹ́ kọ̀tọ̀ náà fẹ́ mi o.
Wọ́n ní kò lè burú títí títí láyè kó má kéèyàn kan mọ́yàn. Ẹni tó máa kù mọ́yàn lèèyàn mọ̀. Àmọ́ wọ́n mọ̀ kémi ló máa kù mọ́ ẹ. Me, I be like your sister, so start talking.
Babes, wọ́n pòwe kan nílùú mi. Wọ́n ní pé iná ló dúkì bí ẹni òdì ní àyín ó ní káyà bò ní kétété múnà la.
Ìtumọ̀?
Ìtumọ̀ ni pé know how the thing go bad for this world now, e go remain one person now.
No me I just talk now.
You talk your own, I talk my own now. Abi?
Ó ti yé mi. Ọ̀ya.
Ṣorí nǹkan tó ṣẹlẹ̀ ni pé láti lọ gbọ́dọ̀ máa yìí kò ṣẹ̀yìn màámi o. Bẹ́ẹ̀ ni, ọwọ́ màámi wà ń bẹ̀.
How now?
No be today talk. Ọlọ́run, don't worry. Kò kí ń ṣọ̀rọ̀ ní rárá rárá. Tọ́jọ́ ọ̀rọ̀ bá ti dé, I go talk to you, know me now. But we no fit see anything today, no worry. Ṣé?
Well, yes. Àmọ́ tí time yẹn bá ti tó, don't hide it from me.
I will talk to I know.
Na me be your sister o. Na me know you pass o. Na me see you finish o.
You too like me for
Na me o. Na me and you o. Because mo mọ̀ ẹ́. You don't do things without purpose. You don't do things without motives. Mo mọ̀ ẹ́ dáadáa. There has to be a reason behind it.
Don't worry, I'll talk to you.
Okay. I hear. Ọbẹ̀ tó lọ fẹ́ sí nǹkan.
Títí bíbá máa wí ṣáídá ló ń pariwo, títọ́ òun bá máa wí ṣáídá ló ń ké wò.
Ó ní wèrè gan. Àmọ́ fúláwà tó ń wẹ̀tì káàkiri. Mi ò mú kí ẹ̀kọ́ mú nǹkan tí mo lọ kóra mi sí torí Ọlọ́run. Ẹ̀hún lára olú ẹ̀ kàn dìde káàkiri tó olú ẹ̀ kàn ń wá nǹkan kiri. Lórí burúkú ni máa ń ṣá. Tó jẹ́ kó tó fi ń wet flower yìí kó tiẹ̀ wá wet olú ẹ̀ ewu ló ṣì gan. Ìbínú kí ló tiẹ̀ jẹ́ kí èmi náà ti accept in the first place láti ẹ̀ wá bíbá. Irú Ọlọ́run kí wá jókòó ra mi sí bíbá. Àdé ń ṣe gbogbo ẹ̀ náà ó tẹ̀ ń ṣe bíbá ìkókò tiẹ̀ ríyàn. Wo èmi tára tèmi ti wà lẹ́yìn. Ah, Ọlọ́run bó bá máa kú ni ó máa kú, ó máa ṣe léni èní wàá ṣe ṣáà ni. Ah.
Ojú a máa ń jọ o. Ah, ojú a máa ń jọ. Ojú a máa ń jọ. Èmi mo dára tó yé tẹ bàdí ọmọ wọn jẹ́.
Báwo ni? Kí ló ṣe ẹ́? Lórí ta rẹ̀ wá ń gbọ̀n.
Kò sí nǹkan kan sà.
Alright. Bá mi wo nǹkan tí mo lè jẹ kí n tó jáde.
Ẹ kí lẹ fẹ́ jẹ sà?
Anything tí o bá ti ṣe fún mi máa jẹ. Ṣùgbọ́n o lè ní nǹkan kan ṣe.
Alright sà.
Tètè bá mi ṣe nǹkan tí mo lè jẹ.
Okay sà.
Kí ló ń ṣe? Ṣé wọ́n ń gbọ̀n bẹ́ẹ̀ yẹn?
Títí bíbá máa wí ṣáídá ló ń pariwo, títọ́ òun bá máa wí ṣáídá ló ń ké wò ó. Ọmọ yìí má pa mí o. Bó bá di má para rẹ̀ ó tẹ́. Aha, ayé ká ló dáadáa ni, bá ò bá lò dáadáa ayọ̀ọ́lẹ̀.
Hello, Tẹ́ni. Babe, how far? Mo kò tí ì yé mi jàre. Mo, I don't know wetin dey do me. Sorry. I don't know wetin dey do me. Ara mi kàn lọ ń dìde somehow ni. Ah, mi ò lè mọ bó ṣe máa ṣe ibi tí mo wà yìí. Babe.
Ojú a máa ń jọ o. Ah, ojú a máa ń jọ. Ojú a máa ń jọ. Èmi mo dára tó yé tẹ bàdí ọmọ wọn jẹ́.
Ṣé mo pé má yìí ò tiẹ̀ lọ bẹ̀rẹ̀ rárá ṣá?
Ojú a máa mú jọ. Ẹwà ojú a máa mú jọ ni. Èmi mo dára tó bàdí ọmọ wọn jẹ́.
Sada! Sada! Sada!
Sá! Ah, Támúlà, kí ló ṣe yín?
Àbọ̀ṣà yóò mú mi. Orú mú mi, orú mú mi.
Orí AC wà ọ̀nà òtútù mú.
Orú mú mi sẹ́ẹ̀. Ah, yeah.
Tí gbogbo window yìí, ojú yìí ti pọ̀ jù, ojú yìí pọ̀.
Òjò rọ̀, jẹnẹrétọ̀ ló ń dùn. Bẹ́ẹ̀ ni.
Oh, jẹ́ kí n wẹ̀, jẹ́ kí n wẹ̀. Pool nǹkan. Gbé mi lọ sí pool, gbé mi lọ sí swimming pool.
Ó yá, ẹnì ṣó.
Gbé mi lọ sí swimming pool.
Ẹnì ṣó kí n gbé yín lọ.
Ó yá, ó yá, gbé mi lọ síbi.
Ẹ dìde.
Gbé mi, gbé mi, gbé mi láti bí. Bí. Àbí kò gbé láti bí. Gbé láti bí, gbé mi. Gbé láti bí. Sàdá. Gbé.
Mi ì lè gbé yín, ẹ dìde, ẹ̀rọ yẹ ẹ̀rọ dìde. Ẹ kọ̀ dì mí báyìí. Ẹ dìde, ẹ̀rọ gbé ẹ dìde sẹ́yìn.
Orú mú sẹ́yìn.
Ẹ máa wọlé sí.
Sàdá.
Ẹ dúró jù sẹ́yìn.
Orú mú mi sẹ́yìn.
Ẹ nìṣó, ẹ nìṣó, èmi á gbé yín wọlé. Ẹ wọ ẹ wọ wẹ̀.
Dàgbà báyìí wọ́n yá.
Ẹ wọn kò sọ́nà bẹ́ẹ̀ sẹ́.
Kò sọ́nà mi.
Kò sọ́nà bẹ́ẹ̀, má máa ṣubú. Ó yẹ jẹ́ kí mi gbé yín. Ẹ pẹ̀lẹ́.
Ooo, ó yá, ó yá, ṣìkà ṣìkà.
Ẹ rọra.
Ooo.
Ẹ rọra sẹ́yìn.
Ah. Ooo. Ah, wà bẹ́ẹ̀. Ibẹ̀ lọ́nà wà bẹ́ẹ̀.
Ọ̀nà rẹ̀ ń bí, ẹ má bọ̀ báyìí sẹ́, ọ̀nà rẹ̀. Ọ̀nà rẹ̀.
Omi yìí gbóná. Ṣé swimming pool lẹ́lẹ̀?
Ẹnu swimming pool náà làwọn yí dáadáa. Ẹ jẹ́ n bá ń bọṣọ yẹn lè swim dáadáa. Ó yẹ ẹ̀nà owó báyìí. Ẹ̀yẹ́ má wọrí mi, á bá yín bọ̀.
Omi yìí ò gbóná.
Omi swimming pool ò ń gbóná sẹ̀. Swimming pool lẹ wà.
Ṣé o ti yá?
Ẹ wọrí iná, ẹ dúró dúró.
Omi yìí tutù.
Ẹ.
Mọ̀ láti máa gbàdúrà o.
Ṣé o ti yá?
Gbàdúrà láì ṣe mi kó má bá kọ́sà o. Àdúrà lálẹ́ fi jagun ilé ayé tá a wà o. Àdúrà lálẹ́ fi jagun lálẹ́ fi ṣẹ́gun.
Sọdá.
Àdúrà lálẹ́ fi jagun.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ti jí.
Go, go, go. Nínú yàrá mi.
Gbàdúrà ké o.
Oh my God. Sada, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀wọ̀n nǹkan tẹ́ ṣe fún mi lánàá kò dáa o, kò dáa, nǹkan tẹ́ ṣe ò dáa o. Nígbà tẹ́ mọ̀ pé ẹ fẹ́ ṣe irú nǹkan báyìí, ẹ wá ń ṣe lánàá bí ìgbà pé ẹ ti yó. Ẹ kò dáa, ẹ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ ṣe oríṣiríṣi.
Oh my God. Ṣó wà alright ṣá? Are you alright? Èmi mo pretend pé mo yó, mo wá bẹ́ẹ̀ lájọṣepọ̀. Ṣó ẹ̀ẹ̀mẹ́ta àbí kí ló pé?
Kí ni?
Ibo ni mo ti rí strength yẹn? I don't do that. Ṣó wà okay ṣá? Kí ló ṣe fún mi yìí? Sada, kí ni nǹkan tó ṣe fún mi yìí?
Ṣé mi lèmi ṣe fún yàrá báyìí lẹ́yìn ṣe fún tẹ́ style tí mo rí lílá yé mi tí mi ò ṣe lílá yé mi lẹ́ ti ṣe mọ́jú lẹ́ni bí mo ṣe bá yín sọ̀rọ̀, mo ti ní court. Kò tiẹ̀ kò sí wàhálà, tẹ́ bá ti jí dáadáa kẹ́ wá gbé mi lọ sí hospital.
Hospital fún kí ni ẹ?
Àní mo ti ní court sẹ́ ẹ máa dúró nǹkan tẹ́ ṣe tílẹ̀ fi mọ́ ni.
So, are you insane? Ṣó rí ẹ pé ṣaṣọ mọ nǹkan tó ń sọ ṣá? Eh? Oh my God, just jáde, jáde kúrò nínú ilé mi, mi fẹ́ rí ẹ mọ́ rárá. Get out of my house.
Fún kí ni?
Jáde kúrò, jáde kúrò nínú ilé mi, get out, get out, jáde, jáde.
Ṣáídà ọlọ́jà náà nù. Ojú a máa mú jọ, ẹwà máa ṣá. Èmi mo dára tó yín ẹ.
Ó ní gbà kó lọ rà wá, má pẹ́ o, má pẹ́ o, ẹ má rìn lọ, ẹ lọ bí tarọ́ yín pa kẹ̀dẹ̀dẹ̀ pa.
Ti gbọ́ màá mi.
Òun ni ẹ pẹ̀lẹ́, ẹ má rìn lọ, ẹ jọ̀ọ́. Ìwọ ni màmá dúró dè o, ìwọ ni màmá dúró dè Ṣáídà o. Ṣáídà, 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 kí ló dé? Ṣáídà, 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 Ṣáídà.
Mọ́mì, lẹ́yìn àyẹ̀wò tá a ṣe, a rí i pé ọmọ yìí ti lóyún ọ̀sẹ̀ 8, which is 8 weeks.
Oyún?
Bẹ́ẹ̀ni mà.
Ṣáídà lóyún? Ẹ jọ̀ọ́, oyún ọ̀sẹ̀ 8, mo ló ti lóyún? Ta ló fún Ṣáídà lóyún? Ẹ jọ̀ọ́.
Mọ́mì, yín ò kí ń ṣe problem tí wọ́n á bí báyìí mà.
Oyún kẹ̀?
Mo kàn ní láti sọ fún yín torí pé kí ni àyẹ̀wò tá a ṣe ò lè parọ́ pé ọmọ yín ní oyún ọ̀sẹ̀ 8. So mo kàn ní kí n sọ lè fún yín sókè lè mọ ìgbésẹ̀ tẹ́ máa gbé lórí ẹ̀ mà.
Ṣáídà lóyún ọ̀sẹ̀ 8?
Bẹ́ẹ̀ni mà.
Mo dáràn, oyún ọ̀sẹ̀ 8. Oyún.
Ẹ jẹ́ yọjú sí padà.
Ẹ rà máa.
Ó ti dọ́kọ̀ délé dání wọn báyìí. Ó ti yàlè délé Zondoko. Ah! Mo rán ẹ ń ṣẹ́ kó lọ ṣe nǹkan kan tó ti ń gbàbẹ̀, ó tún ti bẹ̀rẹ̀ sí ní rìnrìn rádaràda. Wọ́n ti kẹ̀ ẹ́ mọ́lẹ̀, wọ́n ti fún ẹ lóyún. O ti lóyún, o ti gbóyún wálé. Ó dà, ayọ̀ ni. A ti ẹ̀ dúpẹ́ pé ó padà gbogbo gbogbo rádaràda àyà tó ń bá kiri, ó padà tún já sáyọ̀ náà ni. Àbí nígbò bá ti lóyún, ayọ̀ náà ni, bọ́mọ ló máa fi bí. Kò burú. Táwa lẹni tó fún yín lóyún? Èmi ò mà ní o máa ké, torọ́rọ̀ ẹ̀kún ẹ̀ ò kì í ṣèsìn. Ta lẹni tó fún ẹ lóyún ni mo béèrè. Dárúkọ ẹni tó fún ẹ lóyún. Àbọ̀ ní o máa sọ̀rọ̀ ni. Ṣé ẹni tó fún ẹ lóyún ò ṣe é sọ? Kò ṣe é wí síta ni? Ìwọ kọ́ mò ń bá wí ní Ṣáídá.
Mami, kò yé mi.
Kò yí ẹ, kò yí ẹ. A jẹ́ pé wọ́n tó méjì mẹ́ta nìyẹn tó fi mọ orúkọ èyí tó fẹ́ dánú wọn tó kò yí ẹni tó fún ẹ lóyún ò yí ẹ. Ẹ́ Ṣáídá, ayé mi, ẹ gbà mí, mo ti wá rí nǹkan báyìí. Ẹ́ Ṣáídá, ó gbọ́dọ̀ yí ẹ ni. Dárúkọ ẹni tó fún ẹ lóyún. Dúdú ni àbí pupa? Ọmọdé ni àbágbà? Tó o bá rórúkọ ẹni tó fún ẹ lóyún dá, jáde nínú ilé mi. Oyún ọmọ àlè ò lè dúró nínú ilé tèmi bíbá yìí, ọlọ́mọ àjẹrin jáde. Mi lè nítorí ìwọ nìkan ni mo bí, kó wá bayé mi jẹ́, kó jẹ́ má lè rìn títì. Ṣé bàbá mo bá sọ̀rọ̀ ni? Àbúrò pé mo ṣe lè rìn, ṣé o rò pé mo ṣe lè rìn nígbà tí ò yẹ? Kò yẹ, kò yẹ náà, kò yẹ, kò yẹ tó fún ẹ lóyún.
Saida, Saida, Saida ọmọ ọlọ́jà, how far na? Wetin happen na, eh? I don dey call you, you no dey pick my call. Wetin happen? Well, let me put that one aside. I get one new parole. You know as they go now. Some new guys, they get cool cash, you get. And I know say na only me and you fit do that thing. So tell me, ṣe ni kí n wá gist ẹ. Mo bóyá ń lọ now. You know as e dey go.
Ṣé ọ̀rọ̀ kan wà tí ò yí ẹ ilé ayé? Ṣé téèyàn bá wà nílé ayé, téèyàn bá ti ń lọ sókè, kí ẹni yẹn máa ṣọ́ra kó má bàa lè jábọ́. Ṣé you understand? Ṣé mo notice pé ibì kan ni màá ti ń ra gàrí àtẹ̀pà tẹ́lẹ̀, but mo á decide nísìnyí pé okay o, jẹ́ kí n máa ra gàrí lọ́dọ̀ Yorùbá, kí dẹ̀ máa rẹ̀ pa mí lọ́dọ̀ Mọ́là to avoid see finish.
Babe, ọ̀rọ̀ gàrí àtẹ̀pà kọ́ là ń sọ yìí. Eh, I dey talk about money, cool cash. Òun bá mi sọ̀rọ̀ gàrí, kí n tèmi pẹ̀lú gàrí?
Babe, I know say you no go understand. Ah, tẹ́ni náà ló ń pè. Hello, babe.
Ẹ Zaidat, kí ló ń ṣẹlẹ̀?
I dey jàre, alpha.
Ẹ ló máa bá mi sọ̀rọ̀ láti jọ ẹni ní ìgbóhùn kankan náà still. Ó ṣe kí ni? Olóyún. Oyún. Mọ́mì náà sì tún ni.
Ẹ mọ́mì náà ṣì ní.
Ok, dúró ná, kí ni reason tó ṣe ń fi ọ̀rọ̀ pamọ́ fún mi báyìí? Torí kò yé mi.
Má worry, ṣebí na me tell you say I go tell you, no worry. Àwọn náà ṣì ní, but I go gist you, no worry.
Mo ti gbọ́. Mo ti gbọ́, kò sí wàhálà. Kí n tún ní sùúrù náà ni. Ok. Mo ti gbọ́. Kí mo fẹ́ ṣe máa ní sùúrù náà ni. Mo ti gbọ́ sẹ́. Mo ti gbọ́ sẹ́. Tòótọ́, mo ti gbọ́. Ok, no wàhálà. Ok, mo ti gbọ́. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣe baby?
Babe, no be Teni be that?
Eh, na Teni na.
Ah, that babe, eh, she be snitch. I no just gbadun that babe. Ah, I don't know. She go dey do like person wey God dey her back. I no understand her. I no like that babe.
Shey na Satan dey her back?
I no know. I no know. Make you go ask her.
Abeg, you too dey talk.
Ah,
You too talk.
Oh, babe.
Ṣáídá.
Ma?
Ah.
Wọlé nìṣó.
Mommy. Ẹ rà mà.
Kí ilé yín, ilé yín ní kò lè kí wọn.
Ṣáídà ọlọ́jà náà nù. Ojú a máa mú jọ, ẹwà máa ṣá. Èmi mo dára tó yín, ẹ ti bàjẹ́ ọmọ jẹ́. Ojú a máa mú jọ, ẹwà a máa ṣá.
Ẹ kú jókòó.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ lẹ fẹ́ rí Támọ̀lá?
Bẹ́ẹ̀ ni, sir.
Támọ̀lá náà lẹ rí.
Ẹ ṣé gan ni, sir. Sir, mo fẹ́ travel ni, fẹ́ travel out. So mo ti gba visa, mo ti gba everything, everything ti set. So àwọn kan náà wá sọ fún mi pé kí n wá rí yín. So ẹ máa lè ṣàlàyé fún mi bí ibẹ̀ yẹn ṣe máa rí, bóyá ó máa sàn mí ni o and all that. Nǹkan tí mo ní wá rí yín fún nìyẹn, sir.
Kí lorúkọ yín?
Tínú lorúkọ mi, sir.
Oṣù wo ló bí yín?
December ni.
Á sàn yín. Ìlú Amẹ́ríkà lẹ fẹ́ lọ?
Bẹ́ẹ̀ ni, sir, US.
Ẹ ra tíkẹ́ẹ̀tì ẹ lọ. Á sàn yín sówó, ọlá, ìrítajé ṣe. Ọ̀nà yín náà ni. Àmọ́ ẹ ní láti séra ró fún ọdún 5. Ọkùnrin kankan ò gbọ́dọ̀ súnmọ́ yín fún ọdún 5. Kẹ́ ti kó ọrọ̀ jọ kó pọ̀ rẹpẹtẹ. Kẹ́ ti kó ọlá jọ kó pọ̀ rẹpẹtẹ. Tó bá kù ọjọ́ kan kọ́dún 5 pé, tọkùnrin bá gorí yín, gbogbo ń tẹ́ kó jọ lẹ máa pàdánù.
Ó ti tó, ó ti tó. Kí ló dé? Ìkà ni yín. Ìkà ni yín. Torí tẹ́ bá kí n ṣèkà ni, ẹ máa sọ fún mi pé kí n má raró, kí n má sún mọ́kùnrin fún ọdún 5. Èmi ọmọ Oǹdó, kò ní lè work. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé tí n bá jábúrò yín, ẹ máa sọ fún mi pé kí n má sún mọ́kùnrin fún odidi ọdún 5? Á better kí gbogbo owó tẹ́ sọ yẹn, everything kó dire ẹ̀ mú. Ọdún 5 tá mo ṣẹ̀, ṣé mo ṣẹ̀yàn ni? Ẹ kì í ṣèyàn dáadáa. Nonsense.
Ó máa ṣe.
Ó tiẹ̀ ti dá, kò sí wàhálà. Ibi tá a fẹ́ gbòbì sí, obì ti lálẹ́, ó ti wù ú bẹ́ẹ̀ ni. Ọ̀tọ̀ lè rò tèmi, mo ti gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ibi tí gbogbo ẹ̀ wá dé báyìí, ó fi dùn náà ni. Bọ́lọ́run bá ṣe kọ òun rìn ẹ̀dá láyé, àfi kéèyàn yàgbá kádàrà. Ṣé wàá rí òun tó lé ẹ jáde, ó máa padà síbẹ̀.
Níbo? Mi ì padà sílé yẹn mọ́, màmí. Mi ì lọ bẹ̀ mọ́.
Ó máa padà síbẹ̀ kí gbogbo ẹ̀ bá lè níyànjú náà ni. Wo, ó máa padà bẹ̀ dáadáa. Torí mo mọ̀ pé bẹ́ẹ̀ ló máa padà fi àdàgbẹ́ ètò ẹ̀rọ sí. Bọ́lọ́run ṣe fẹ́ nìyẹn. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀, kò sí wàhálà. Èmi gan ti gbà, mo gbà fọ́lọ́run. Ṣùgbọ́n o ò gbọ́dọ̀ kú òǹbí. Tó bá ti ń lọ, àjọ ń lọ ni. Máa àrẹ́ǹjì àwọn èèyàn náà tàjíjọ máa dọ́hùn, tó máa bá wa kásẹ̀ gbogbo ètò tí gbogbo ẹ̀ máa wá parí síbẹ̀. Tó o bá tó bí mo lè dára mi láàmú, ṣé mo gbọ́dọ̀ ni mo fẹ́ tilẹ̀kùn? Ìwọ bọ́ọ̀tà ọmọ ìyá tó ní.
Bàbá olórí ajẹ́njẹ́ tán, bàbá tó ń ṣọ́ gbogbo wa, bàbá tó mẹ́tò wa yóò ní kálukú. Orí gbogbo ẹ̀ bó ti ń lọ o. Ṣáídà, ọmọge Ṣáídà, ńlẹ̀ Ṣáídà ọlọ́jà.
Ó yẹ ẹ lẹ́nu, ó jọ ẹ lójú pé ó rí mi.
Lọ́jà ìṣègùn
Mọ́mí Sadat.
Èmi náà ni kò tí ì yí padà.
Màmí, láyé láyé.
Wà á ń bí jókòó. Kí ló ń ṣe ẹ́?
Ẹ báwo lè máa wù mí ṣùṣù báyìí? Màmí, èmi.
Gbọ́rọ̀ tí mò ń sọ. Omi ṣí ẹ. Èmi mo ṣáà bí ẹ. Mi ò lè rí nọ́lẹ̀ kí ní kókó sí.
Lẹ́ni kí wá lọ jókòó sùúrù ọ̀dọ́ máa yẹn. Màmí, kí irú yẹn máa ní ẹ jókòó bẹ́ẹ̀ yẹn, máa ń ṣe gbá, máa ṣe bí arìndì. Màmí, big girl lèmi, èmi ò lè lọ jókòó sójú kan o. Mi ì lè lọ jókòó sójú kan.
Ó máa ṣe eléyìí fún mi nítorí mo mọ ohun tí mò ń sọ. Gbogbo èyí tí mo ní kó lọ ṣe yìí torí ìdí ẹ gangan náà ni. Tí n bá sọ ohun tó ṣe ìwọ gangan tó ẹ̀san gbà. Ah! Ọmọkùnrin yẹn tó ti fi fọ́tò ẹ̀wọ̀n mi báyìí, ẹni tí mo mọ̀ dáadáa ni.
Ó ti fẹ́ fi ẹ́ pa mí lẹ́kún tipẹ́ nígbà tó wà kékeré. Ọlọ́run ni ò gbà fún un. Bó ṣe wà yẹn, ìkà èèyàn ni, èèyàn burúkú ayé àti tọ̀run ni. Ṣùgbọ́n kí n lè rí ẹ̀san gbà kó lè mọ̀ wípé ẹgbẹ̀rún Samuel kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́. Iná 20 ọdún ni ó máa ń gbóná fẹlifẹli ni. Ohun tèmi fẹ́ kó mọ̀ nìyẹn lèmi ṣe sọ fún ẹ wípé ìwọ ló lè ṣiṣẹ́ yẹn fún mi.
So ẹ mú amòye?
Yéé, mo mọ̀ dáadáa. Nígbà tó wà kékeré, ó ti fún mi ní poison kí n fi sínú oúnjẹ fún ẹ, tí mi ò mọ̀ wípé poison ni. Kò pé fẹ́mi poison, ọ̀tọ̀ ni tó pé. Ọlọ́run ló ló ní nǹkan ṣe láyé. Ọlọ́run ló jù lọ, torí pé Ọlọ́run ju gbogbo ẹ̀dá lọ. Ṣùgbọ́n bí mo ṣe wà yìí, Ọlọ́run lòun ò bímọ ni, ṣùgbọ́n òun bẹ̀sán, mo ṣetán láti gbẹ̀san. Tí mo ti mọ̀ báyìí torí mo ti ń wà. Ah, ẹ wá wo bọ́ọ̀rù ẹ̀ ṣe wá rí, ẹ wo bó ṣe wá rí, ẹ wo bó ṣe tí n bá gbẹ̀san pàápàá, Ọlọ́run gan kò ní dáríjì mi gan. Ìwọ lọ dún bẹ́ẹ̀ kó máa ṣe gbogbo bó bá ṣe ní kó máa ṣe lọ. Nígbà tó bá yá, máa sọ ìgbésẹ̀ tó máa gbé.
Màmí, torí kó jẹ́ yín ni o.
Èmi yẹn náà Èmi yẹn náà ni.
Torí kó jẹ́ yín ni o. Torí kó jẹ́ yín ni o.
O ṣé ọkọ mi, torí kó jẹ́ mi yẹn náà ni kò ṣe, torí kó jẹ́ mi yẹn ni kò ṣe. O ṣé, ọmọ agbọ́rọ̀ sí wọ̀ náà lẹ́nu. Ha, ti wá dà báyìí, ó ti dà báyìí. Ó jọ yé mi àti ẹni iṣẹ́ ọwọ́ ẹ̀, iṣẹ́ Abú tó ṣe, ó jọ yé wa àbí ìyẹn tí ẹ̀kọ́ ni mo bá wá báyìí.
Sadat.
Ẹ̀ ṣáídá náà ni ṣáídá ní báyìí, ó yí ẹ, Ọlọ́run jẹ̀dá lọ.
Ọlọ́run máa tóbi lọ́ba o.
Ìwọ náà mọ̀ pé Ọlọ́run tóbi lọ́ba, ó tóbi bàbá dáadáa yìí, ó tóbi gan-an. Àfà kò sọ̀rọ̀ mọ́ níbi tá a gbé dé yìí, wo ó ti lóyún fún ẹ, kán so yìgì ni mo ṣe gbá àfà wà.
Mi ò lè lálàá kó má ṣẹ. Kò sí ẹnikẹ́ni tí mo bá láàlá sí, bí n bá ṣe rí lójú oorun gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló máa ṣẹlẹ̀.
Daddy Mubarak.
Adéyẹmí.
Ojú yín rè. Mẹ́ta, àwọn Mubarak. Ẹ mẹ́ta. Daddy Mubarak, mo dẹ̀ fẹ́ sọ nǹkan fún yín o.
Ẹ mò ń gbọ́ ẹ.
Amúmi rí bẹ́ẹ̀ pé fẹ́ rin àwọn ìrìn àjò kan, bẹ́ẹ̀ pé fẹ́ travel.
Yẹ pẹ̀lú àwọn family gan la jọ ń lọ. Ṣé o sì ṣá?
Daddy Mubarak, ìbá dákẹ́ má lọ.
Ẹ má lọ sí báwo.
Kí ló ṣẹlẹ̀?
Ìbá dákẹ́ má lọ. Ewu tó wà ní ọ̀nà ó pọ̀ gan. Ẹ má lọ, ẹ jọ̀ọ́. Mo fi.
Ìrìn àjò táwa ti lọ tàti dé tán. Àbí kò yé mi?
A ti lọ, a ti dé.
Adéyẹmí, ó dé pẹ̀lú àwọn àwàdà tí ẹni ẹ.
Daddy Mubarak, ẹ má lọ.
Ẹ má láti gbọ́. Àárín àgbà.
Ẹ bá wọn sọ̀rọ̀. Mummy Mubarak, ẹ lè bá wọn sọ̀rọ̀ ni.
A ní kẹ́ máa wọ̀rẹ́ náà, aṣọ wa láṣọ àbọ̀sẹ̀.
Ìbá dákẹ́ má lọ.
Just like that.
Kú náà nìyẹn. Kì í ṣe bí èèyàn ṣe ń kú náà nìyẹn.
Ó yà mí lẹ́nu náà nìyẹn o, ó yà mí náà ni. Mo ń wọn láàárọ̀ èmi tó wọn láàárọ̀ mi bí kí wọn.
Ẹ káàsán.
Ẹ káàsán sir.
Ẹ jọ̀ọ́, mọ́mì Mubarak àti dádì Mubarak ni mò ń béèrè.
Daddy Mubarak àti mọ́mì Mubarak àtàwọn ọmọ láàárọ̀ náà ń travel. Bọ́dẹ̀ ṣe ń lọ bá wọn l'accident, wọ́n dẹ̀ kú immediately.
Yéè! Ah! Ah! Mo dẹ̀ kìlọ̀ fáwọn people yìí o. Mo kìlọ̀ fáwọn people yìí tó. Ah! Mo sọ fún wọn, mo sọ fún wọn, mo sọ fún wọn, mo sọ fún wọn. Ah! Ó máa dáa kéèyàn létí ìgbọ́rọ̀. Ìgbọràn sàn ju ẹbọ rúrú lọ. Ah! Mo kìlọ̀ fáwọn people yìí tó.
Àmọ́ nígbà tí mo wá láàlá yìí síra mi, lẹ̀rù Ọlọ́run wá bà mí jù.
Hello, mọ́mì Saida. Mo ń gbọ́ yín mà, mo ń gbọ́ yín mà, mo ń gbọ́ yín mà. Ẹ̀ Ẹni kí n mú Ṣáídá sọ́dọ̀ kó máa gbọ́dọ̀ mi, kí n máa tọ́jú ẹ̀bí ọmọ mi. Tó bá tó wá dàgbà kí n fi ṣèyàwó, kí n fi ṣaya. Ó dáa, kò burú, ó dáa.
Ṣàdúrà ké o, Bella ṣàdúrà ké o. Ṣàdúrà ké o, Bella ṣàdúrà ké o. Àdúrà jọ̀gọ̀, Machu bẹ́bílì tújà o. Àdúrà jọ̀gọ̀, Machu bẹ́bílì jọ̀dá. Kọ́ láti máa gbàdúrà. Mọ̀ láti máa gbàdúrà o. Gbàdúrà láì sinmi kó má bá kọ́sà o. Àdúrà láti fi jagun ilé ayé tá a wà o. Àdúrà láti fi jagun láti fi ṣẹ́gun ẹ̀ṣọ́. Àdúrà láti fi jagun. Ṣàdúrà ké o, mẹ́la ṣàdúrà ké o. Àdúrà ké o, mẹ́la ṣàdúrà o. Àdúrà jọ̀gọ̀, májú bẹ́bílì tújà o. Àdúrà jọ̀gọ̀, májú bẹ́bílì tújà. Marabelo nayade. Ṣàdúrà. Àdúrà jọ̀gọ̀, májú bẹ́bílì tújà.
Àlá ni mò ń lá ṣá. Irú àlá burúkú wo leléyìí? Mọ́mí Ṣáídá sọ pé kí n máa fẹ́ Ṣáídá, kí n máa tọ́jú ẹ̀. Ah! Ṣáídá wá dàgbà tán, wá yàyàkuyà. Gbogbo iṣẹ́ tí mo ti ń fa àárọ̀ ọjọ́ ayé mi ṣe, wá da gbogbo ẹ̀ rú. Mo gbọ́dọ̀ wọ́gbọ́n dá sí i. Mo gbọ́dọ̀ wọ́gbọ́n dá sí i. Eléyìí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ooo. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, kò gbọ́dọ̀ wọ́gbọ́n dá sí i.
Mi ì dẹ̀ fẹ́ kálá yẹn ṣẹ.
Mi ì fẹ́ kí obìnrin kankan da ìrìn àjò mi rú. Òun ni mo ṣe pé ìyá yìí lórí ọ̀rọ̀ ọmọ yìí.
Ẹ pẹ́ fún wa, ìyá wa.
Ó jàre Adéyẹmí, ṣé dáadáa ló wà?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ò sí arí ẹ?
Ìyá wa, orí ọ̀rọ̀ ọmọ yín Ṣáídà yìí ni mo bá wa. Ṣé ẹ rí ọmọ yín Ṣáídà yìí? Ó jẹ́ ọmọ kan tó ní ògo gidi gan. Ìràwọ̀ rẹ̀ dẹ̀ máa tàn kárí ayé. Ṣùgbọ́n ọ̀tá pọ̀. Ọ̀tá pọ̀ fún ọmọ yìí gidi gan.
Ọ̀tá.
Ọ̀tá. Wọ́n ti rí ògo ọmọ yìí. Wọ́n sì fẹ́ fọwọ́ bo ògo náà mọ́lẹ̀.
Ee, mo dáràn, ta ni mo ṣẹ̀?
Ẹ má jáyà. Màá fún yín ní nǹkan kan. Nǹkan tí mo fẹ́ fún yín, ẹ dà sómi fún ọmọ náà. Ẹ gbàdúrà sí gidi gan. Ẹ lò ó fún lẹ́ẹ̀kan. Ẹnikẹ́ni tó bá porí ọmọ náà níbi, òkú lẹlẹ́ja ń tà.
Àmín, àmín. O ṣé, o ṣé, mo dúpẹ́. Ṣé ìgbà wo ni mo lè lò ó fún?
Kò sígbà tẹ́ ẹ lè lò.
Ẹ mo lè lò ó báyìí náà fún?
Ẹ lè lò báyìí báyìí.
Ah, màá lò ó nísinsìnyí.
Ẹ lè lò báyìí báyìí.
Màá lò ó fún.
Ẹ bù sómi, ẹ gbàdúrà sí, ẹ lò fọ́mọ náà.
O ṣé Adéyẹmí, mi ní wẹ́ẹ̀tì. Ah, ó ò ní sọnù mọ́ mi lójú o.
Ìyá wa.
Ó ò ní sọnù mọ́ ìyá ẹ̀ náà lójú. O ṣé o.
Àdúrà jọ̀gọ̀, májú bẹ́bílì tújà o. Àdúrà jọ̀gọ̀, májú bẹ́bílì jọ̀dá. Kọ́ láti máa gbàdúrà. Mọ̀ láti máa gbàdúrà o.
Gbàdúrà Láì sinmi kó má bá kọ́ta o.
Oya sáré. Oya. Oya mú.
Àdúrà lálẹ́ fi jagun ilé ayé dára o.
Oya mú tán o. Kò ṣáà korò.
Àdúrà lálẹ́ fi jagun lálẹ́ fi ṣẹ́gun ẹ̀ṣọ́. Àdúrà lálẹ́ fi jagun. Àdúrà ké o.
Ẹjọ́ ẹgbà mi, Ṣáídá ni o. Táwọn ilé ẹjọ́. Táwọn ilé ẹjọ́ Ṣáídá. Ṣáídá kò mí o. Kò yé mi o. Ẹjọ́ Ṣáídá ni o. Ṣáídá. Irú kìkì ni. Ṣáídá. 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 Èmi ni mò ń pè.
Omi, omi, ọmọ tí mo ṣe bá ṣeré láàárọ̀ yìí. Ṣáídá, Ṣáídá.
Ẹ gbà mí.
Mummy, ẹ jọ̀ọ́, kí nǹkan tẹ́ fún ọmọ ẹ jẹ́ kẹ́ tó rush wá hospital?
Mi fún lóúnjẹ, omi lásán ni. Omi ni mo mu, omi ló mu, omi ló mu, omi ló mu nígbà táwa ń ṣọ́ọ̀bù.
Omi lásán.
Ká tó kó ń ṣọ́ọ̀bù, omi ni.
Ṣe rí inú test tí àwa run, a rí pé ọmọ yẹn ó jẹ poison through kan mímu ni.
Yẹ poison, poison kẹ? Ibo ló ti ní poison? Ta ló fún poison? Omi mo fún yé, mo dáná.
Anyway, ṣe rí, ẹ calm down. Àwa ti ń fún ní treatment already and I'm very sure pé lágbára Ọlọ́run ó máa wà okay. But ṣe rí àwọn ọmọ yìí, ẹ máa farabalẹ̀ máa ṣọ́ nǹkan tó bá ń jẹ, tó bá ń mu. Yes, ẹ máa mọ nǹkan tó máa jẹ, tó máa mu. Tí ẹ bá sí nílé gan, ẹ bá fẹ́ fún wọn sílẹ̀ fún yàn kan, ẹ make sure pé nǹkan tó bá máa jẹ, ẹ jẹ́ kó máa jẹ́ nǹkan tó yẹ pé ó máa clean, tó máa neat. Ṣe rí nínú ordinary omi lásán, ó ní àwọn omi kan tó yẹ pé ó possible kan ti fi chemical sínú ẹ̀, but tí èèyàn bá mú, ọ̀run làlá ni. But thank God pé ẹ̀ tẹ̀ rush wa.
Ẹ jọ̀ọ́, ṣó ti sọ̀rọ̀?
Ó máa sọ̀rọ̀, ó máa sọ̀rọ̀. Ó wà rush ẹ̀
Arúgbára mo fi bí ẹjọ́, ẹ jẹ́ kó sọ̀rọ̀. Ẹ jẹ́ kó sọ̀rọ̀, arúgbára ni mo fi bí ẹjọ́, òun nìkan ní lọ́wọ́ mi.
Mummy, òun àwa náà kẹ́ fi èjì kẹ́ fi yá àwọn. Ẹ má worry, ó máa sọ̀rọ̀. But this is what you are gonna do, ma. Ẹ tètè lọ sí reception, kẹ́ lọ bá nurse, kẹ́ dẹ̀ make sure pé ẹ tètè make a little payment yẹn. Àwa máa máa ṣiṣẹ́ tiwa lọ. Ẹ lọ ṣá, ẹ má worry, ẹ má worry, ẹ kàn lọ síbẹ̀. Ká ṣáà máa sọ, ẹ jẹ́ máa sọ fún yín change ni. Ṣé ti ẹ ti máa lọ báyẹn? Ṣó yé mà? Àbí àmọ́.
Ẹ rọra o, ẹ káàsán.
Ẹ káàsán.
Ta lẹ béèrè?
Ẹ jọ̀ọ́, ẹnìkan ní mo béèrè bí o.
Ta ni onítọ̀hún sà?
Adéyẹmí.
Adéyẹmí tẹ béèrè yẹn, ṣé kò sí sà?
Mummy Saida ló wá sí station wa láti wá lodge complain against Adéyẹmí, torí ẹ̀ ní a ṣe wá síbí.
Ṣe rí Adéyẹmí tẹ béèrè yẹn sà? Òru èní yìí gangan gangan lóru yìí náà kó gbogbo ẹrù wọn kúrò nílé. Mọ́tò náà mú wá tó wá fi park everything. But mo ṣe ń bá yín sọ̀rọ̀, kò sẹ́ni tó ń jẹ́ Adéyẹmí lé, wọ́n ti park lọ.
Adéyẹmí rò pé òun lè pààyàn kóun lọ scot free. Kò possible. Ẹlẹ́ṣẹ̀ ò ní lọ láì jìyà. Ẹ máa do me favour kan. Ẹ jọ̀ọ́, tí ẹ bá kófìrí ẹ àbẹ́ gbúròó ẹ̀ sí ibì kankan, ẹ má hesitate láti pè wá. Ṣé ti gbọ́ mà?
Tí èmi sà.
Ìyá Ṣáídà, níṣe ni kẹ́ fìjà fọlọ́run jà o. Adéyẹmí tẹ kúkú fẹ́ bá ṣe Johnson, ó ti sá lọ. Ká máa dúpẹ́ pé nǹkan kan ò ṣọmọ. Ẹ jẹ́ àgbà fọlọ́run.
Kí n gbà fọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Kí n gbà fọlọ́run. Tó bá yẹ pé ó ti pa mí lọ́mọ náà, ẹ máa ní kí n gbà fọlọ́run náà ni o. Àbí?
A máa gbà fọlọ́run náà ni. Eléyìí náà máa kọ́ ẹ̀yin náà lọ́gbọ́n. Nígbà téèyàn kan déédéé wá tó ní ẹ o, àkọṣẹ̀jáyé ọmọ o, ọ̀tá pọ̀ fún o, kẹgbà kinní kan kẹ lò ó fọ́mọ. Bẹ́ẹ̀ ṣe wá lò ó fọ́mọ, tọ́mọ bá lọ kú ńkọ́? Ẹ jẹ́ àgbà fọlọ́run ká máa dúpẹ́ pé nǹkan kan ò ṣọmọ.
Mo tiẹ̀ dúpẹ́ tọmọ mi wà láyé, ó wà láyé. Ṣùgbọ́n Adéyẹmí, kò síbi tó lè sáwọ̀ lábẹ́ ọ̀run yìí àfi tí mi bá rí. Adéyẹmí á jìyà jẹ́wé ìyá. Mo ti gbọ́.
Ẹ jẹ́ àgbà fọlọ́run.
Ìtorí wípé ò fẹ́ kí àlà kí wà tọmọ mi kẹ́ fẹ́ra yín, ìtorí ẹ̀ ló ṣe fẹ́ pa ọmọ mọ́ mi lọ́wọ́. Ìwọ rò pé o ti pa, Ọlọ́run dẹ̀ sọ fún ẹ pé ọmọ mi sì máa wà láyé. Àáfà, ọmọ tí mo fi àgbàlagbà ara bí lọkùnrin yìí kì mọ́lẹ̀ tó poison. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ẹlẹ́dàá mi ló jẹ́ kọ́mọ mi sì wà láyé. Ṣé wàá rà lẹ́yìn sórí kó padà wá ṣe àbí kò wá sí mo ṣe nígbà tó Ọlọ́run sọ bóun ṣe fẹ́ kó rìnrìn ìgbésí ayé ẹ̀.
Tó wá ṣèkà, ó ṣe ìwọ ló ṣèkà ni, ó ṣèkà rẹ ni, ó ṣe tààrẹ, ó ṣe tọlọ́run òun ni.
Ẹ dákun, kí ló kọ yín náà?
Adéyẹmí lorúkọ mi.
Allah akbar, Allah akbar. Ẹ rí ní tí ẹ̀yin ò máa lò yìí, ní táwọn kan ń bẹ lọ́nkọ́ lọ́n fi sáwọn la, ó wá gbé e sí i lára, ẹ wàá máa lò, ẹ lò ń lòkulò. Bàbá, ẹ rí ní tí ò dá lára èèyàn kan tó jẹ́ àléébù tọ́lọ̀ ń dẹ̀ tó pè ń gẹ́gẹ́ bí òjíṣẹ́, ẹ wàá fẹ́ tún un ṣe, ẹ sákò ń bẹ́, ta ni ó wàá tún un ṣe? Ẹ gbà pọ́lọ̀ ló rán yín. Ẹ máa wo Allahu Wahid, ọba ẹlẹ́san. Ẹ wò, ṣé ǹdá ẹlẹ́ẹ̀fẹ́ ń gbà yẹn, ṣé wàá padà wàá ṣẹlẹ̀ báyìí? Ló fi ní ká máa ṣe dáadáa. Ó ní yá ayyuhalladhina amanu, ó ní mo pé gbogbo ẹ̀yin tẹ́ gbàgbọ́ lódodo, taqullaha, ẹ bẹ̀rù èmi Ọlọ́run, wa qulu qawlan sadida, ẹ máa ṣe dáadáa, ẹ máa wùwà rè. Wa yaghfir lakum zunubakum, bóyá tẹ́ bá ń ṣe dáadáa, tẹ́ ń wùwà rè látàrẹ̀, yóò jẹ́ káwọ́ Ọlọ́run ká lè máa lámòjú kúrò fún yín. Ó wá ní wa ma yuti'illaha, ó ní gbogbo ẹnikẹ́ni tó bá ti wá ṣe dáadáa o, wa ma yuti'illaha wa rasulahu laqad faza fawzan azima, ó ló ti jèrè láyé, ó jèrè lálùkìyàmà. Ẹ wà kọ́lé Ọlọ́run. Ẹkún tẹ́ ẹ fẹ́ sun gbà yẹn, tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ rí wàhálà, ẹkún yẹn ń sin ẹ̀pọ̀ ń lẹ́kún, ìyá náà ń sunkún, ẹ̀yin náà ti ṣe àwa sunkún yẹn. Máa lámúyẹ̀rì dọ́ bí kọ̀dọ̀ ìwà lámúyẹ̀sì bírí àlábàlá ìwà lámúyẹ̀ kìnnà bí àtọ́ ìwà yàkàrújú mi ń tà ti sàmà ì fálí àbúdù rọ́bà síwá wà baládùn tọ́ yíbù wà lánàá kàrújú bí sínú rọ̀bí àlẹ́bí láyà kàbùsà láyà kàrújú ìlà nàkìdá àtẹ́kíwà húnà fàṣàrà ìlà sọ́dìrì. Ẹ bẹ̀rù Ọlọ́run pẹ̀lú yìí tẹ́ ṣe yìí o. Nǹkan tó yẹ kẹ́ ẹ ti ṣe láti kékeré, jihadi tó yẹ kẹ́ ẹ ti ṣe látara ọmọ yìí láti kékeré tẹ́ ẹ ṣe, tó yẹ bóyá tẹ́ ẹ bá ti ṣe gẹ́gẹ́ bọ́lọ́run ṣe ti fi hàn yín láti ilẹ̀ yẹn ni, ìrìn àjò ayé ẹ̀ ó ṣeé ṣe kó má rí báyìí. Tá a bá fẹ́ sọ náà, ẹ̀yin náà lẹ tún ká sọ pé ẹ̀yin náà lẹ dàrin àjò ayé ẹ̀ rú, torí ẹ̀ ṣe ń tọ́lọ̀ ní kẹ́ ẹ ṣe látara ẹ̀. Ẹ wo, gbogbo ń tọ́lọ̀ ń bá ṣe fún ẹja bẹ̀rù Ọlọ́run o. Ẹ bá yá wa kò wá sí tá a sọ náà, ẹja gbà pé láwọn mahalla lahu minal i'rab, pé bọ́lọ̀ ń ṣe kọ́ ni.
Èmi tiẹ̀ ti gbà. Ọ̀rọ̀ ti lọ bí tá à ń lọ báyìí. Gbogbo ohun tẹ́ ó sá fún àti gbogbo ẹ̀ náà, torí ti bá ní kí n ṣépè fún bí mo ṣe ń wo yìí, ṣùgbọ́n ọmọ tó ti lóyún fún kọ́ àti jìjọ dẹbí báyìí.
Ọ̀rọ̀ èpè kọ́, ẹ ṣe bí ká sọ igi.
Ẹ sọ igi ni o.
Ẹ ti ṣe tán báyìí, ká sọ igi.
Ẹ kọ́ sọ igi ni.
A'udhu billahi, ẹ kọjú síra yín.
Ó yá.
Ọlọ́run ti kọ́, ẹ di owó ara yín mú. Ẹ súnmọ́ ara yín, ẹ súnmọ́, ẹ dìra yín lọ́wọ́ mú. Ìwọ náà jókòó, súnmọ́ súnmọ́ ìwọ náà lọ ní nǹkan rẹ.
Súnmọ́ dáadáa.
A'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Allahumma jannibna shaytana wa jannibu shaytana ma khalaqtana. Allahumma.
Yín ẹ ti bàdé ọmọ jẹ́. Ojú a máa mú jọ, ẹwà a máa ṣá. Èmi mo dára tó yìí tẹ̀rí ti bàdé ọmọ wọn jẹ́.